Ọ̀rọ̀ àwọn ará àdúgbò tiẹ̀ sún mi lẹ́yìn ọmọkùnrin àtọmọbìnrin tó kọjá lọ ní ààrẹ nìkankan kámọ̀ rẹ̀ tí ó tẹ̀ lọ kúrú fún wa.
Tó ń kálukú ní ń bá káàkiri. Tó bẹ́ẹ̀.
Tó bá ń jẹ́.
Ó lè kékèké, ó lé obìnrin.
Rárá sá o, mi ì ṣọlẹ̀ o.
Ọlọ́ṣà obìnrin.
Mi ì ṣọlọ́ṣà sá.
Are you a thief?
Rárá sá o.
Are you a thief?
Ah, rárá, mo ti dáhùn, mo ní mi kì í ṣọlẹ̀.
Kúrẹ́ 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 kúrẹ́
Sọ ọ ọmọ tó mọ nàbì. Ó lè ṣe nàbì. Pátá àti kọ́mú kókó dání ni pẹ̀lú bàtà.
Ah, rárá o, kò ń ṣe pátá, bàtà ní àtàṣọ mi ni.
Ṣe gbọ́dọ̀ gbọ́gbọ́gbọ́ òun fìdí rẹ́ǹtì kiri.
Ah, Ọlọ́run ò jẹ́ sá, rárá sá.
Ó fìdí rẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni sá.
Ojú mi sọnù mórímúhe ìmúdi méjìlá gbárí ńlọ wá ń dárìn lóru, ńlọ kó aṣọ báyìí, ńlọ kó báàgì dání, ó kó bàtà dání, ó lè so lè èso nàbí iṣẹ́ kí á lọ ń ṣe gan kò yé mi.
Bí ṣe ń wò.
Níbo lọ́lọ́, níbo lọ́ ń lọ pàtó, ibo?
Nọ́mbà 33 Ọ̀ṣọ́bà Street ni mò ń lọ.
Ọ̀ṣọ́bà Street, lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ ta ni?
Ọ̀dọ̀ ọkọ mi ni.
Kí ló kọ ọkọ rẹ tó ń wá lọ?
Jídé lorúkọ ẹ̀.
Jídé, Jídé ìwò ń bẹ.
Sí èsè Jídé tó kọjá ní àyìn?
Iná ní sọ, iná ní sọ.
Tó gbé obìnrin rùmúrùmú kan dání.
Ẹ̀yin ní sọ.
Ẹ̀yin méjì lọ́fẹ́ ni?
Ah, rárá, èmi nìkan ni.
Ní tó ṣẹ̀ṣẹ̀ gbé obìnrin kọjá àyìn, ó ṣe fẹ́ràn rọ́bà yìí. Ṣé ibẹ̀ ní ilé ọkọ rẹ? Ó dá ọ lójú pé Jídé lọ́kọ ẹ? Tá a bá bá ọ débẹ̀, tó bá lóun ọmọ orí, kíni ká ṣe fún ọ?
Nǹkan tẹ bá rí kẹ́ ṣe fún mi bọ̀, mo mọ̀ pé kò lè sọ pé òun ò mọ̀ rí, ọkọ mi gangan ni, ọkọ mi ni.
Tó bá lóun ọmọ rí, tó bá lóun ọmọ rí, n tí ń fojú rẹ rí.
Bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà bí ó sì ní jìyà tó ọ, ó jìyà, ó tún bóyá jẹ́ o, ó kiri akakéńgbé tí lè mọ́ ni o. Ẹ̀yin kò séwu, bó kò jìnnà láìkó. Ó yá sùn bẹ́ẹ̀.
Wọ́n yà mí o, n bá ti ń gbẹ́sẹ̀ lọ́kàn báyìí kí wọ́n náà gbé tó bá yà mí tí n bá kó pẹ́tẹpẹ́tẹ́ àdá ìbú ọ.
Bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà bí ò ní jìyà tó, tá a bá débẹ̀, tó bá dẹ̀ wọ́n mọ́ rí. Ọ̀dà sùn bẹ́ẹ̀. Lẹ́sẹ̀ sòsòsò orí nǹkan ó ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀sìn àgùnfọ́n.
Ọ̀fẹ́ máa sá sẹ́yìn.
Àwa ọdẹ ni a fẹ́ rí ọ ni o jáde sí a. Kò sí afẹ́ fi kankan hàn ọ́ ni. Kò sí bí jáde. Jíde o, àlàáfíà ọ̀ya ẹ ọ̀pọ̀ orí wa.
Ṣadé, bàbá ẹ kalẹ̀.
Dákun, sọ ọmọ ọmọbìnrin yìí rí.
Níbo ló ti ń bọ̀ tí o kàn digbá dagbọ̀n báyìí?
Jídé, àti ilé ni mo ti mọ̀ pọ̀ tí ẹ jẹ́ kí n wọlé, tá bá wọnú ilé màmá explain fún ẹ jọ.
O lè wọlé náà.
Kí ló dé síbí wọ̀ lọ́wọ́ wá?
O mọ̀ pé o lè wọlé, mo ti sọ pé kò sí nǹkan kan mọ́.
Bó ló ṣe jẹ́ sí ọ tẹ́lẹ̀?
Ìyàwó mi ni nígbà kan.
Kí ló ṣẹlẹ̀? Ṣadé ni kí ni, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ rà?
Bọ̀ Ṣadé, bí wàá kàn tiẹ̀ kọ́kọ́ welcome mi náà, bóyá kí n wọlé or kí n jókòó.
Jọjọjọjọjọ, mò ń bi ẹ́ pé ta ni ẹ̀, wọ́n sọ fún mi pé èmi ni. Ṣé wọ́n lọ́lọ́run ni? Jọ nítorí Ọlọ́run sọ fún mi kí ló fẹ́ rà. Àbí wọn náà yà sínú ₦1,000 note mi, cause mi ò mọ ogun nǹkan tó ń bá ka. Jọ sọ fún mi kí ló fẹ́.
Ṣadé, Kò yẹ kó tán bẹ́ẹ̀ now. You know I love you so much. Mo dẹ̀ ń try àti explain ara mi fún ẹ. Kí ló dé now? Ò dẹ̀ jọ now, jọ now.
Abẹ́rẹ́ Ọlọ́run. Lẹ́nu tiẹ̀ Jídé, ìwọ love mi, tó bá tún sọ dialogue yẹn padà, iná máa jó ẹni. Ìwọ love mi, jọ nítorí Ọlọ́run, ṣé òwò ra ẹ̀ kó wò mí sí ẹni? Tí bá jẹ́ kójú tèmi gan ti fọ́, irú èmi Ṣadé sí wọ̀, ìwọ Jídé wóra ẹ̀, ó dẹ̀ tó gbogbo ẹ̀ náà papọ̀ náà látòkèdè sálẹ̀ wo kò jọ nǹkan kan.
Ṣadé, kí ni nǹkan tó béèrè tí mi fún ẹ? Now, at least o ṣáà mọ̀ kí ni nǹkan tó fẹ́? Tell me, màá try now.
Kóró gbá lẹ́nu ẹ̀ Jídé. Jọ nítorí Ọlọ́run, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ìrìn àfihàn ẹ̀ àkọsẹ́ nǹkan tẹ́ mọ̀ tẹ́ fún ẹ tó ò ṣe rí. Ṣé lébi ilé èkúté tó gbà fún mi òun ló ń jọ ẹ́ lójú? Jọ ẹ wò. Ẹ wọlé o, ẹ wọlé bí ilé èkúté, ilé tèmi manage. Ẹ̀hẹ́n, kí ló tún ṣe? O ò ní mọ́tò, o ò ní kankan, Legacy Benz ni ẹ́. Tó bá tún gbé mi gorí ọ̀kadà náà báyìí, ìgbà mi báyìí, a máa fẹ́ ṣubú, ṣojú òkì ń tiẹ̀ ni. Ó dẹ̀ ṣúwọ̀ fún mi pé tó bá jẹ́ pé Báyọ̀ tèmi ni, Báyọ̀ kò ní yẹ́ bàgbà ilé fún mi. Ó dẹ̀ ti jẹ́ kó yé mi wípé tó bá máa gbalé fún mi, Banana Island ló ń gbé mi lọ. Ìwọ wá lọ gbalé sẹ́kọ̀ ọ̀rọ̀ ọ̀dẹ̀. Afọ́fun gbé mi, mo sọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kìíní kan. Ó jẹ́ kó gbẹ́nu òṣì ẹ̀sán. Mo ti mọ orí yín. Ẹ máa gbé káàkiri ni. Èmi ni mò ń bọ̀ o, èmi ni mò ń ra gàrí fún jọ. Lọ bá mi note gbogbo nǹkan tó o ti rà fún mi láti bàtà ti bẹ̀rẹ̀ relationship yìí. Lọ note ẹ̀ wá, mo ṣọ́ọ̀kì Báyọ̀ mi máa san ìwọ. Tí Báyọ̀ bá dé bí wọn ò tí bì ẹ̀dá ò lè dúró lẹ́gbẹ̀ẹ́. Ṣé mo nǹkan tó fi ń gbé mi káàkiri ni? Mo ti sọ fún ẹ gbogbo nǹkan tó rà fún mi pátápátá, lọ note ẹ̀. Tí bá padì Báyọ̀ mi, ó máa san ìwọ báwo. Ẹ mà gbà mí o, mo wà tí mi ò rí.
Inú ìbí ẹ jọ̀ọ́ má bínú. Tí inú ẹ bá rọ̀, maybe wàá padà wá rí ẹ.
Jídé, ojú tí mo dì yìí, tí bá rí ẹni, tí bá bá ẹ níbi tó dúró sí yẹn, tí bá bá ẹ níbẹ̀ tí bá bù ẹ, bóyá ìta.
Ṣadé náà.
Ìta! Out! Out! Get out!
Ìyàwó ẹ̀ tẹ́lẹ̀.
Mo bá mi explain fún wọn.
So ti yé, but ń sìn kò sáyè fún mọ́.
Kìí ṣe olè. Kó wá ló tó ọ̀fẹ́ kó sùn bíi lónìí báyìí.
Kò sáyè fún bí.
Jídé jọ̀ọ́ nítorí Ọlọ́run má ṣe báyìí fún mi.
Níbo ló wá fẹ́ sùn báyìí?
Ẹ lè wá bed fún lọ́dọ̀ yín.
Ah, Jídé.
Lọ́dọ̀ wa.
Jídé jọ̀ọ́ má ṣe báyìí náà, má ṣe báyìí.
Ẹ ẹ.
Máa rí ẹ later.
Jídé jọ̀ọ́ má ṣe báyìí náà.
Wọ́n gbà ọ́ níbọn.
What?
Sọ́jà ni.
Àti ṣe ló kò bò.
Wọ́n gbà ọ́ níbọn.
Ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Jídé.
Ojú ní rojú ṣàánú sọ̀rọ̀ mi ti abiyamọ abọ̀já gbọ́dọ̀ gbọ́rọ̀ la wa sọ̀rọ̀ mi ti sọ́kọ́ lọ́sùn lọ́dọ̀ wa.
Ẹ jọ̀ọ́ Jídé.
Wọ́n yìn ọ́n bá.
Ẹ má jẹ́.
Ẹ sọ́jà ni. Òkú gbé onábì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ̀ abìdí gbátún. Mo fi kiri gbọ̀ntàn. Àmú ọ lọ síbẹ̀, wọ́n dìnnà rẹ̀, wọ́n láwọn ọmọ àwọn ọmọ lóòótọ́ ṣùgbọ́n kò gbà. Ó dìnnà rẹ̀ ńgbà tó ṣe pé àpàtì kan bẹ lọ́dọ̀ rẹ̀. Sọ́dọ̀ mi ọ̀tán àbí ọ̀tán iṣẹ́ nàbì orí pé ó pè é sí ọ. Má pa ẹ̀fọn o, má pa ẹ̀fọn o. Èèwọ̀ wa ni àwọn á ń sìn àárín ni. Tó o bá pa ẹ̀fọ́ ẹyọ kan, olè kan yọjú nísìn. Tó o bá pa méjì, olè méjì. Sọ fẹ́ kó lè bóra gẹ.
Mi ì fẹ́ o.
Ọ̀fẹ́ kó lè bóra gẹ, yà á dáwọ́ ẹ̀fọn pípa dúró. Má pa ẹ̀fọn.
Ríra ẹ̀, ríra ẹ̀ ńlá sìn á tì ọ́ lọ débẹ̀ nísìn. See yourself, see yourself. Tí n bá pàdé ẹ̀ ń ta nísìn, tí n bá bọ̀ sọ̀rọ̀, ọ lọ sí, ọ lọ sí. Wọ́n wá ń gbà ọ́, wọ́n tí ọ kì í bí ẹran jẹ. See yourself.
Ó tiẹ̀ máa ń jẹ́ ọ̀sẹ̀lẹ̀ ẹ̀yìn bọ́ bá dago 3 òru tó tutù bá mú, èmi ó lè sùn ní yàrá àwọ̀dẹ yìí sì lè fi ọ́ àyàn láti sùn tì mí. Ọ̀fẹ́ kékeré gbé àkàrà ni sọ ọ̀fẹ́ kékeré gbé àkàrà òó sùn tì mí nílẹ̀ mọ́ wákàtí 3 péré náà ni ọgbà àbọ̀gbà.
Ẹ tiẹ̀ fi lẹ̀, ó kiri mọ́jú ni, ó kiri mọ́jú ni.
Ẹ̀ka àdìjá wúlò fúnra wa sọ́dọ̀ mẹ́tì yọ ìwọ̀n sì ọ̀dẹ́lẹ̀ lọ́la ṣùgbọ́n máa ṣe fàájì lọ́nà ti yọ kí la wà fúnra wa fún.
Ṣé tí ẹ mọ nǹkan tó ti wá fọ́nì jù? Nígbà tí mo kúrò nílé Jídé, tèmi àtàwọn ọlọ́dẹ yẹn jọ débi tá a máa sùn. Ìkànnì wọn jẹ́ kó máa yé mi wípé òun gbọ́dọ̀ bá mi lájọṣepọ̀.
Irọ́ ni. Bẹ́ẹ̀ náà jọṣepọ̀. Jọ ọ̀rẹ́, ṣé wọ́n ṣe nǹkan kan ṣá?
Ó ṣe kankan.
Ọlọ́run ò ṣe.
Olóṣì mà làwọn ọkùnrin o.
Mi ò mọ̀ pé ó sọ bẹ́ẹ̀ o. Ó lo ṣílẹ̀ lòmíì o. Jọ kí ló porúkọ ẹ̀ náà?
Adébáyọ̀ Collins wà ní.
Ó mà ṣe nápọ̀nlé lára o, ó tún ń fa dé sí i, àní kò ní dáa fún.
Mi.
Kò ní dáa fún adé orí ẹ̀, kò ní dáa fún Báyọ̀ tó wà ńbẹ̀, kò ní ṣoríire. Ṣé kí ni mo tún lè sọ fún ọ? Òfò olómi ẹ̀fọ́ ń ṣe. Sincerely, kò ní délé báre, bó ṣe òun kọ́kọ́rẹ́ tó, kò ní fi ojú rí ire mọ́ tó máa fi kú.
Òfò olómi ẹ̀fọn ṣe, ó máa ṣòfò dànù ni.
Àmì.
Ó máa rìn wọ́n ọjà.
Ayé ẹ̀ dẹ̀ máa rún ni, kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà ìgbà àwọn àrọ́mọdọ́mọ wọn á jẹ nínú ìyà yẹn. Ah, ó máa jẹ ìyà.
Ó mà ga ọ, ìyẹn ni pé kí àwa tó kù ká máa ṣọ́ra nìyẹn o, pẹ̀lú gbogbo paparazzi tó sọ pé bọ̀bọ́ yẹn fún ẹ. Ah, ẹ̀yin ọkùnrin ẹ nọ́rùn bó ṣe wọn kò ga tó.
Ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi, nítorí pé wọ́n sọ wípé alátiṣe báyìí òun ló máa ń mọ àtiṣe ààrẹ. Báyọ̀ ti gbàgbé ni o, ó ti gbàgbé wípé obìnrin ni mí. Ẹ máa jẹ́ kó mọ̀ wípé obìnrin ni mí, obìnrin àtẹ̀yìntọ̀ ni mí. Tó jẹ́ pé tí Báyọ̀ bá ń gbọ́ Ṣadé kò ní dúró gbọ́ pẹ́pẹ́ yẹn. Nǹkan tí wọ́n wá fi ń pè mí ní pẹ́pẹ́ yẹn, màá ṣùwẹ̀ fún olórí burúkú fojú dúdú Adébáyọ̀ Collins yẹn. Tó jẹ́ pé tí Báyọ̀ bá wà nínú sàárè tó bá gbọ́ pẹ́pẹ́, Báyọ̀ máa gé kajẹ ni. Ayé Báyọ̀ máa bàjẹ́ tí wọ́n dìrún ẹ̀ tí gbogbo àwọn ẹbí ẹ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó better, but ọ̀rẹ́ mi, báwo ló ṣe wá fẹ́ ṣe é?
Wọ́n ní tó bá kọjú sí mi, màá ta. Tó bá dẹ̀ kẹ̀yìn sí mi, màá try láti ta. Tó bá wá ku èmi nìkan, I know what to do. Ẹ má worry ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe ti gbọ́. Àmọ́ tí Báyọ̀ bá tún tún ayé ẹ̀ wá, tí Báyọ̀ bá ń gbọ́ pẹ́pẹ́, ah Ọlọ́run, ìyálákù ìyá ẹ̀ báyìí, ó máa fàyè bora ni. Kò sí wàhálà, ẹ ṣé gan.
Honey, phone ẹ ring o. Baby.
Ẹ̀gbọ́n Báyọ̀, ìwé lẹ́sẹ̀ ẹ kú jọ mẹ́ta. Lady P ńkọ́, àti Ṣadé àwọn náà ńkọ́ ṣọ́wà. Abẹ́òkúta ń dùn, kò sí Abẹ́òkúta ò dùn, ṣùgbọ́n nídàkejì Abẹ́òkúta tún ti fẹ́ wọ́ o. Mọ́tò mi tí mo fi gbé yín jọ yẹn, tí mo fi gbé yín ti àti Ṣadé káàkiri, tí mo lọ fi já yín sí hòtẹ́ẹ̀lì, tí mo fi ń gbé yín kiri, tí mo fi ń gbé yín kiri, mọ́tò yẹn ó ti ní fault o, engine ẹ̀ ti knock. Tí mo tẹ wá ń pè yín fún ní pé kí n tiẹ̀ tún mọ̀ pé kí n ti mọ ọjọ́ tí ẹ̀yin àti Lady P àti Ṣadé yẹn tẹ́ tún máa padà wá sí Abẹ́òkúta. Ṣé ibi tí mo gbé yín lọ́jọ́ yẹn, ayé tẹ́ tún jẹ́ ńjọ́ yẹn, ayé kékeré ni yàrá tẹ́ tún jọ yẹn, gbàdúrà kékeré tún ni. Mo wá gbàdúrà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ṣé rí Lady P tí wọ́n máa bímọ fún yín báyìí, ìbejì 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 lẹ́ẹ̀mẹ́ta náà máa bí. Pé ẹ̀yin àti wọn kọ́lọ̀ yín ó jọ bára wọn mu. Ṣùgbọ́n wọn kì í tẹ́ bá ti tètè wá, mọ́tò tèmi náà tí yóò bàjẹ́ yẹn, màá lè tètè túnṣe. Wíwá yín ni mo fẹ́ lò bàbá. Ẹ fún mi lésì. Àní wíwá yín yẹn gangan ló important ni, ẹ fún mi lésì. Ẹ jọ. Ẹ ká ní mo ní nọ́mbà Lady P ni màá ti pe àwọn gangan fúnra wọn.
This is so funny. Ọkọ mi ṣá. Nah. Wrong number lílé get. But ó yẹ kóun yẹn wà sure ibi tí wọ́n ń pè kán wà sure pé ní tó fẹ́ bá sọ̀rọ̀ ló gbé fóònù. Ah, network ti jam yẹn. Baby, wrong number ni o.
Hello. Hello. Ọ̀dà ó máa sọ̀rọ̀.
Lord is so good. Lord is so good. God is so good. He's so good to me.
Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Jọ̀ọ́ ṣàánú mi, ṣàánú mi, má dálé mi rú. Jọ̀ọ́, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ó dùn ẹ́ gidi gan, ó dùn ẹ́ lọ́kàn. Kò dáa lóòótọ́ kọ́ èèyàn máa parọ́ tán èèyàn jẹ. Jọ̀ọ́, ẹ̀rù ló ń bà mí wípé tí n bá sọ pé mo ti máa rí, ó lè má date mi ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀, Ọlọ́run ọba tó ń sìn mo fi bẹ̀. Jọ̀ọ́ ṣàánú mi. Mo mọ̀ nǹkan tí mo ṣe ò dáa, tí mo sọ wípé mi ò tí máa rí, tí mo dẹ̀ ti máa rí, àti pé mo tún lé ẹ jáde lóru. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀, má bínú sí mi. Wá wo ọlá pé ìjọ́ ta ti pàdé náà kó tó di pé wàhálà ẹ̀ náà ṣẹlẹ̀.
Mi ò fìyà jẹ rí. Gbogbo nǹkan tó ń bí mi ni mò ń ṣe fún ẹ. Bó ṣe ń bí mi báyìí ni mò ń fún ẹ. Nígbà tí wàhálà dẹ̀ dé náà, tó sọ fún mi pé ẹ kí n fẹ́ 1 million, tí má ti fẹ́ 1 million, ò ní disturb ayé mi mọ́. Mo sáré wà mo kò fún ẹ. Ó tún yá, ó tún ti dé náà nìyẹn. Ó tún sọ fún mi pé 1 million tó, àfi kí n fi two sí. Mo tún sáré, mo sáré sọ́tún sósì. Lóòótọ́ owó yẹn ò sí lọ́wọ́ mi. Owó kan wà tí mi àti àwọn mi kò pamọ́ sí wọ́n tá fẹ́ fi ṣe nǹkan ni mo sáré lọ kó tí mo jọ ọmọ owó yẹn tó fi pé 2 million. Ṣáàdì ìjọ torí Ọlọ́run, ₦5 million kò síbi tí mo ti fẹ́ rí o. 5 million yẹn ti pọ̀jù ẹ̀mí mi lọ, ó ti pọ̀jù ẹ̀mí mi lọ. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe jọ torí Ọlọ́run jọ ẹ́. Máa sanwó sùn àwọn ọmọ, máa sanwó ilé, máa san gbogbo ẹ̀ jọ torí Ọlọ́run.
Dákẹ́! Abolórí burúkú ni ẹni Báyọ̀.
Má bínú.
Báyọ̀ sọ fún mi, ìwọ sọ fún mi pé 5M yẹn ti pọ̀ jù. Jọ nígbà tó ń mẹnu ẹ̀ tó ń gbẹnu síta ló mọ̀ ń gbà yẹn. Èmi wá ń béèrè 5 million lọ́wọ́ ẹ̀, ń sọ fún mi pé ó ti pọ̀ jù. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Báyọ̀. Ìwọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ọmọ, ikú máa pa àwọn ọmọ ẹ lójú ẹ̀. Àbáyé ẹ fẹ́ bàjẹ́.
Àṣàdé.
5M pọ̀ jù lójú tiẹ̀. Báyọ̀ ṣó fẹ́ gbọ́? Tó bá tún sọ̀rọ̀ máa kọ́nà sìgá ìmọ̀ ẹ lójú.
Jọ torí Ọlọ́run, má kí n pa ọmọ mi
Ṣòrí dá 5M tí o bá fún mi Báyọ̀, máa ṣòwò ẹ ní pẹ́pẹ́.
pọ̀.
Jọ̀wọ́ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ó máa ń gbọ́ tán ọ̀rẹ́ mi máa ń pè mí ní Ṣadé bí. Ó mọ̀ tún ẹ̀. Ṣó fẹ́ mọ̀?
Ah, mi ò mọ̀.
Ṣadé pẹpẹ ni.
Pẹpẹ ó fine, nice name.
Ẹ̀hẹ́n, now you know orúkọ tó dání. Sórí tí o bá fún mi ní 5 million yẹn, màá ṣòwò ẹ ní pẹ́pẹ́. You go fear fear. Wọ́n á jẹ́ kí n sọ fún ẹ Báyọ̀, bóyá o ti gbàgbé. Mo ní contact ìyàwó ẹ lọ́wọ́. Tí o bá fún mi ní 5 million yẹn kí week yìí tó lọ, ìyàwó àmọ́ nǹkan tá a sí tí lè fi jó wo ló ṣì. Ó ti ya wèrè olórí burúkú aláyé ta.
Àló wa ń pè mí. Bọ̀dà Báyọ̀ rèé. Ẹ ló bọ̀dà Báyọ̀.
Jẹ́lílì.
Ẹ káàsán.
Kí ni rubbish tó lọ sọ fún ìyàwó mi yẹn? Ṣó dẹ̀ ti dàrú ni? Ah, ṣé wọ́n mọ̀ báyẹn kó ẹnu níjànú ni?
Kí ló dé? Kí ni mo ṣe?
Wàá máa sọ̀rọ̀ bí ẹni tí ṣú ń jó lẹ́nu.
Ṣé pásítọ̀ lẹ́yìn ni? Ẹ bọ̀tẹ̀ ẹ̀yin náà ẹ sọ fún mi pé pásítọ̀ ni yín. Pásítọ̀ ni lẹ wá ń ṣọmọ. Èmi ò mọ, èmi náà èmi rò pé bóyá náà wọn tájọ wà nú ayé ni mò ń gbé káàkiri ni.
Ẹ ẹ máa gbà mí o. Ṣé wọ́n ń gbéyàn àṣàyíṣàfà ni mo gbé ẹ ni? Ṣé yàn háyà mọ́tò ni mo háyà mọ́tò ẹ ni? Tó dẹ̀ di wèrè, tó dariwo, tó di wèrè, tó bẹ̀rẹ̀ sí pariwo kiri. Ẹ gbàtí mọ́tò ẹ̀ gorí odó, wọ́n ní mọ́tò ẹ̀ gorí, wọ́n kọ́ sì máa godó, ó máa godó.
Ẹ̀yin kan bọ̀rọ̀ jẹ́, ẹ̀yin kan bọ̀rọ̀ jẹ́. Tẹ́ ẹ̀ ṣe pé fún mi, tẹ́ ẹ̀ ṣe pé fún mi, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ burúkú sí mi bẹ́ẹ̀, ẹ bọ̀rọ̀ jẹ́. Ẹ̀yin forúkọ Jésù, ẹ̀ forúkọ Jésù, ẹ̀ forúkọ Jésù, ẹ̀ forúkọ Jésù, ẹ̀ forúkọ Jésù ṣàgbèrè. So is that good? Is that normal? Kí lè fẹ́ sọ tó bá di ọjọ́ àgbéǹde? Kí lè fẹ́ sọ? Ah, no, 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 it's not good. It's not good, it's not good, it's not good, it's not good, it's not good. Ah, ẹ wá sọ̀rọ̀ sí mi, ẹ wá bẹ̀rẹ̀ sí ṣẹnu jábàjábà. Ẹ wá bí o kálí mọ̀gì pásítọ̀ tó ń forúkọ Jésù ṣe àgbèrè ní èmi ò ní máa fún yín ní respect tí mo fún yín yẹn o.
Ẹ èmi
Ah, wípé ẹ lè fi orúkọ Jésù ṣe àgbèrè, ayé yín ò ní dáa. Ẹ ń ṣí èrè Olúwa, ẹ ń ṣí èrè Mr. Bayo, ẹ̀yin pásítọ̀ alágbèrè. Ṣé ẹ ti wo fíìmù kan ní tán pè ní Máwọ̀ Ìbàdàn? Máwọ̀ Ìbàdàn. Tẹ́ ẹ bá tí ìwò rí kẹ́ ẹ lọ wò ó ti yé, ẹ má wọ Ẹ̀gbá o, ẹ má wọ Abẹ́òkúta rárá. Tẹ́ ẹ bá wọ Abẹ́òkúta, máa ró lẹ̀ fún yín ni, máa ró ilẹ̀ Ẹ̀gbá, máa ró fún yín.
Ok, tó bá bí yàrá ja èrè, tó bá bí yàrá kú yàrá ja èrè, jẹ́ kí n rí ẹ lẹ́kọ̀ọ́.
Tẹ́ ẹ bá lè wọlé sábẹ́òkúta báyìí, ẹ ṣì lu wọ nìyẹn o. Bẹ́ẹ̀ ni máa ró lẹ̀ Ẹ̀gbá fún yín, má dé Abẹ́òkúta rárá.
Ẹ kí má dé gbà mọ́.
Àti rárá, àti rárá. Ìjọ tẹ́ bá dé Abẹ́òkúta, ìjọ ni àwọn ọ̀pá alágbèrè kì í dé Abẹ́òkúta. Pásítọ̀ Báyọ̀, tẹ́ ẹ lè fi orúkọ Jésù fa ogbó tọ́ngọ̀ fún ọ̀tẹ̀ fa yẹn. Ẹ̀yin gbé àǹtí Ṣadé hòtẹ́ẹ̀lì. Ẹ tẹ́ ẹ̀rọ tí àwọn sáàmù oríṣiríṣi inú Bíbélì. Ẹ ṣàkọ̀ọ̀rún pápá lọ́n ti yín. Kí n tó gbé yín dó tẹ̀lé máa rán páìpù ní straight. Àǹtí Ṣadé náà kẹ̀ ní ariwo lọ́wọ́. Ẹ ti ẹ̀ rántí orúkọ Jésù. Ẹ rántí ìbẹ̀rẹ̀ Bíbélì àti ibi tó parí sí. Ẹ wá ń halẹ̀ mẹ́mi níbí. Ayé yín ò ní dáa.
Èmi náà. Tẹ́lílé èmi.
Yes. Ẹ bá pè mí mọ́ látẹ̀lé lọ. Pásítọ̀ alágbèrè.
Ok, Problem. O yìí máa sọ̀rọ̀ bí ẹni tó kó wúfà sí kún ẹ̀ yẹn, má wọ̀rí. Ok. Èmi. Ok.
Ah, bí wọ́n halẹ̀ mọ́ mi rubbish. So pásítọ̀ ni ọ̀gbẹ́ni. Nǹkan ń ṣẹlẹ̀ láyé yìí o.
Báyọ̀ ò gbé kọ́ mi. Kò tún gbé kọ́ mi. Àbọ̀bọ̀ yìí ti ya wèrè. Ayé bọ̀bọ̀ yìí ti bàjẹ́. Màá ṣòwò ẹ̀ Báyọ̀. Ẹ máa gbà mí kẹ́. Ọ̀rọ̀ yìí máa ń dòótọ́. Hello Báyọ̀. Kí ló dé tí mò ń pè ẹ́ látàárọ̀ tó gbé kọ́ mi Báyọ̀? So ó ti di bẹ́ẹ̀ àbí Báyọ̀? Báyọ̀, by the time tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, tí n bá máa finish pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n àwọn tí wọn ò mọ̀ ẹ́ rí tán bá rí wọn máa bẹ ké ní Báyọ̀. Ọmọ Èkó lèmi o, èmi ò dẹ̀ rán ya ẹ̀, mi ì dẹ̀ sí lára àwọn ọmọ bẹ̀ndá sẹlẹ̀ tẹ̀ máa ń gbé kiri, ọmọ grade 1 lèmi. Sórí ó dà ń pò tí mọ̀ mi, gbogbo Ṣadé Ṣadé tó ń gbọ́ yẹn, ṣé o mọ̀ kó máa fi Ṣadé pc, Ṣadé pẹpẹ ni mi, pẹpẹ ló parí ẹ̀. Ṣé táìmì tí n bá ṣòwò ẹ ní pẹpẹ, Ọlọ́run ọba ìwọ fúnra rẹ̀ wàá máa bá rẹ̀ sunkún. Gbogbo àwọn òbí ẹ̀ báyìí wọ́n máa ṣe lédè lẹ́yìn ẹ̀ tó bá kú ni wọ́n lórí burúkú yìí. Ìwọ fúnra rẹ̀ nínú sàárè ẹ̀ nínú kòtò ẹ̀ wàá máa gé kàjẹ́ fúnra ẹ̀ ni. Ah, gbogbo tó ń jẹ pòtépòra ò mọ̀ kankan ó wá dì sí wọn bẹ́ẹ̀ mi sọ pé kinní kan. Wọ́n èmi ò rán ìyá ẹ̀ ò Báyọ̀, mi ò rán ẹ. Sórí ẹ̀ẹ́n kí lèmi fẹ́? Ẹ̀ẹ́kan tí mo fẹ́ ṣo fẹ́ mọ̀, mo fẹ́ 1 million lọ́wọ́ ẹ̀, wọ́n ò dẹ̀ bí ìyá ẹ̀dá kó má san fún mi. Hello? Hello? Olórí burúkú ni bàbá yìí o. Ìwọ cut fún mi létí, ayé ẹ ti bàjẹ́ lẹ́ẹ̀kan sí i. Èmi máa ṣòwò ẹ o. Ṣòro tó máa ti sọ pé èèyàn ti ń kó ní tiẹ̀ láti jọjọ́ ẹ̀ ní láburú. Èmi gangan ló ní tiẹ̀, mo ti dé Báyọ̀. Èmi Ṣadé Pẹpẹ ló ní tiẹ̀. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́. O kọ́ tiẹ̀ o kọ́ tiẹ̀, ogun mẹ́sẹ̀gì orí fóònù ẹ ló ń lọ. Tó o bá tún wá kà máa sẹ̀ǹdẹ̀ sórí fóònù ìyàwó ẹ̀. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́. Ìwọ tó ò tí mọ̀ kankan. Olórí burúkú ara ìgbà tó ń ṣe ẹ̀ mọ̀. Ìwọ máa ṣòwò ẹ̀. Tèmi ló máa fi jófin. Irú yín pọ̀ ń gbòòrò olórí burúkú aláyé bàjẹ́.
Uh-oh, message. Oh my God. Ah. Huh. Ah. Ọlọ́run, irú kí leléyìí? Ah. Adébáyọ̀. Ah. This is unbelievable. Ṣé ó possible ṣá?
Jẹ́mílá mi, báwo ni? Kí ló dé?
Jẹ́lílì, bó ni?
Ah.
Ṣé bákan náà ni?
Jẹ́mílá, ojú bákan náà lọ. Látàárọ̀ mo kàn ń káàkiri ni. Bọ̀dá oníranù, bọ̀dá òṣì tí mò ń pè pé kán jọ, kán wá fún mi lówó, kán wá ràn mí lọ́wọ́ wípé mọ́tò yẹn o, ó ti nọ́ọ̀kì o láti bí oṣù kan o, mi ò ṣiṣẹ́ o, nǹkan kan. Bọ̀dá ò dá mi lóhùn.
Wọ́n ṣàkàn tí ẹ̀ ń play mi, ọ̀rọ̀ wọn ò nítumọ̀, ọ̀rọ̀ wọn ò lójútùú. Mo á rí wípé ìṣe náà ń play mi. Mo wá bẹ̀rẹ̀ sí wọ́ gbòòrò kiri pé kí mọ́tò tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ padà, kí n tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí rówó padà, kí n tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí iṣẹ́ tọ́ mi padà léwu nǹkan kan. Ìgbà tó rẹ̀ mí ni mo wò pé wo kí n máa lọ lé, kí n lọ bá ìyàwó mi Jẹ́mílá, pé ńgbà tá a bá fi inú wénú tá a jọ fi kùn lukùn, èmi àti Jẹ́mílá máa mọ ibòmíì tá a lè gbé ọ̀rọ̀ wa gbà tí mọ́tò yẹn fi máa dìde ńlẹ̀. Wo báwo wá ni ebi ló pa mí dé jàre, kí ni ó bá mi ṣe lẹ̀?
Oúnjẹ ló wà ń bẹ̀rẹ̀ kojú òkò jẹ́.
Mo jẹ́rìí ẹ, ìyàwó ní ẹ, aya ní ẹ lọ́ọ̀dẹ ọkọ. Àwọn olórí burúkú obìnrin kan wọn kì í tọ́jú ọkọ wọn. Ọlọ́run á kẹ́ ẹ. Óyá, óyá, obìnrin rè o, obìnrin rè. Àwọn obìnrin kan wà ìṣekúṣe náà ń ṣọkọ wọn. Mo lọ, mo dé, kí n tó dé, ìwọ Jẹ́mílá tó aya mi ọ̀wọ́n, ò ti ṣe oúnjẹ lẹ̀ fún mi. Àwọn olórí burúkú obìnrin kan tílé ayé wọn ti bàjẹ́, tọkọ wọn bá lọ bí mo ṣe lọ yẹn, wọn ò ní wá tó máa jẹ́lẹ̀. Jẹ́mílá, ah, Jẹ́mílá, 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 wo wàá gbádùn mi tó jẹ́ jẹun tán, jẹ́ jẹun tán. Èèyàn ò lè fẹ́ wọ́n sílé kó ronú láyé, kí ló fẹ́ bá ronú?
Títí jẹun, ó dà mí láàmú.
Jẹ́mílá, Jẹ́mílá, ah, ó ti dalẹ̀. Èmi ni wọ́n bọ́kọ̀rọ̀ fọmọ́lẹ̀ fún. Èmi Jẹ̀lílì, Jẹ̀lílì ọmọ ayé, international taxi driver, taxi driver tó rọ́wọ́ mú.
Jẹ̀lílì, kí ni ìṣòro ẹ̀ náà? Ṣó fowó oúnjẹ sílẹ̀ kó tó kúrò lé ni? Lọ́tọ̀ ní mi lára.
Jẹ́mílá, ò fọ́nbù, ó fọ́nbù gidi. Lẹ́mi tó yẹ pé ṣíkìn, odindi ṣíkìn ni mò ń gbé wá fún ẹ, tó bẹ̀rẹ̀ sí kó gbogbo àlùmọ́sá ní ṣíkìn jẹ́ àti pòtẹ́tò tó ń kó jẹ bí igún.
Èmi kò jẹ́ bí igun.
Jẹ́mílá, ẹ ó wá sáfẹ́rẹ́ díẹ̀, ó sáré ṣe ń jà hàn sí mi. Jẹ́mílá, ó ti gbàgbé pé àyèmọ́yé gbà ló jẹ́ pé ẹja àrọ̀ olómi tútù òlòló ni màá ní kọ́ bẹ́ẹ̀ ṣe ní soup tí màá gbé wá fún ẹ lé. So nǹkan ti wá da àgọ́ báyìí, nǹkan ti wá dẹ̀gbẹ́, ó ti wá yọjú ẹkùn sí mi sẹ́mi Jẹ̀lílì, Jẹ̀lílì.
Jẹ̀lílì jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Tí ò bá sí owó, kò sí ìfẹ́. Kò yá máa gbọ́ ìyẹn, kò sí ìfẹ́ rárá. Olúwa wa bá mi ṣe. Mo nílé, mo ní tẹ̀yìn, kò sí tó rọ̀ ńbẹ̀, kò sí tó wálẹ̀ nú ẹ̀. Wo ọmọ máa bọ́ sí gbòòrò ẹ̀.
Wọ́n bí ẹrẹ, wọ́n bí ẹrẹ láyé, wọ́n bí ẹrẹ lọ́nà. Ṣé eléyìí tó fọwọ́ kàn yìí iwájú yìí tèmi ń rún gbogbo owó ilé ayé mi lé lórí àti ọwọ́ ìsàlẹ̀ ń bí bọ́m̀bọ̀m, tèmi ná gbogbo everything tí mo ń parí lórí, kí ló fẹ́ fi ṣe? Kí ló máa fi ṣe náà?
Wàá délé gbọ́.
Èmi àgbẹ̀rẹ̀ gbọ́, òwò fẹ́ gbé wọ gbòòrò, wàá gbé wọ gbòòrò. Olódùmarè ń gbọ́. Ṣé kìí ṣe pé wọ́n sọ fún mi pé anybody máa touch kínní? Tí anybody bá touch ẹ̀ tàbí ẹ̀ ń ta, ara máa sán pa ẹ̀yin méjèèjì.
Ara sọ pa ẹ́ Jẹ̀lílì. Jẹ̀lílì, ara sọ pa ẹ́.
Ẹ
Ẹ̀wọ́n lórí burúkú gan-an. Má ní mí lára o. Má ní mí lára rárá jọ.
lẹ́nu wọ Jẹ́mílá, lára máa sán pa ẹ̀yin Jẹ̀lílì. Jẹ́mílá, ah, Jẹ́mílá ó dalẹ̀ awo, ó dalẹ̀ ayé, ó dẹ̀ dalẹ̀ ìfẹ́. Wo bí ó dalẹ̀ ìfẹ́, ó dalẹ̀ Romeo and Juliet. Bẹ́ẹ̀ ni nígbà tó wù yìí, ìwà ọ̀dàlẹ̀ ló wù, ìwà ọ̀dàlẹ̀ pátápátá. Ah, tí nǹkan bá sáfẹ́rẹ́ kò ní kóbìnrin yóò ju ẹkùn sọ̀kọ ẹ̀kẹ́. Ah, wà Jẹ́mílá bẹ́ẹ̀ kọ́ o. Ah,
Ní kíni? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́ Jẹ̀lílì? Sórí èmi Jẹ́mílá máa wọ ìgboro. Wọ́n wá gbà ń gbòòrò báyìí.
ọ obìnrin, ah, obìnrin ayé, ayé o, obìnrin ayé o, wọ́n lè púpọ̀ o. Ah, ara mi o, wọ́n dàbí paramọ́lẹ̀ ejò tó ń gba abẹ́ ewé. Ah, ah, Jẹ́mílá, ah, ah, Jẹ́mílá, mo ń bá ẹ sọ gbogbo ẹ̀, o sọ mí dájá tó ń gbó, òun fi mí Twitter, òun píngì, òun WhatsApp, òun Facebook, òun Google.
Orin ló ṣe. Jẹ̀lílì ò tí ì rí nǹkan kan. Ó ṣe bẹ̀rẹ̀ ni.
Wo bí tó rẹ́ni tí ẹjọ́ ń píngì ara yín yẹn, látòrí píngì yẹn ló máa bá gbọ́fà. Bẹ́ẹ̀ ni.
Jẹ̀lílì wàá gbọ́fà.
Ọ̀fà kọ́, ilẹ̀ Olújì ni, tàbí tó bá mú ẹ̀ kó lọ Ìlọrin.
Wàá gbá ọ̀fà.
Èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀fà, ọ̀fà ayé lèmi sọ ń pa ẹ̀, ó máa bà lọ́hùn tó ń báyàwó èmi Jẹ̀lílì píngì. Wo wàá ríran wò. Ah!
Ebi á fẹ́ pa ẹ́.
Ebi tiẹ̀ ti ń pa mí already.
Ebi ló ń pa mọ́nàmọ́ná kú.
Ẹ chai!
Ebi ló máa pa ẹ́ kú jẹ.
Ebi ń pa mọ́nàmọ́ kú náà kú, ebi máa pa Jẹ̀lílì kù. Jẹ̀lílì tó jẹ́ pé tó bá ti lọ ó máa gbé chicken dé. Jẹ̀lílì tó jẹ́ pé tó bá ti lọ gbogbo owó ẹ̀
Kiri ó ti yá tán nìyẹn.
Mo dáràn. Mo dáràn. Ah! Ayé mi, wọ́n ti gbá mi. Báwo ti níyàwó? Mo ti dára. Mo ti dára. Báyọ̀ ti bímọ. Kò tún ṣe pé Báyọ̀ níyàwó lásán, Báyọ̀ ti bímọ. Ah! Bàbá ìjọ tí Báyọ̀ ní kí n má wọnú rúùmù yẹn, ṣé nǹkan tó ń tọ́jú sí bíbá ìlélẹ̀? Ah! Ayé mi ti bàjẹ́. Ayé mi. Mo dára. Ah! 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 Ayé mi. Ayé mi ti bàjẹ́ o. Báyọ̀ ti bà mí láyé jẹ́. Àwọn ti gbá mi, mo ti wọ one chance, Báyọ̀ ti gbá mi o. Ibo ni màá ti bẹ̀rẹ̀? Ayé mi ti bàjẹ́ o. Báyọ̀, ah, Báyọ̀ ti báyé mi jẹ́ o. Ibo ni mo ti bẹ̀rẹ̀? Wọ́n ti gbá mi o. Adébáyọ̀ ní nǹkan ṣoṣo.
Oh, sweetheart.
Yeah, I'm good. Ṣorí, alẹ́ yìí, mo fẹ́ kí ó jẹ́ ọjọ́ tó ní gbàgbé láyé.
Oh, Ṣadé.
Cause mo rántí pé the last time tá wà lábẹ́òkúta, ó fẹ́ ṣe mí léṣe gan. Mo rántí pé látìgbà tá a ti tábẹ́òkúta dé, mi ò enjoy ẹ̀ dáadáa, mo wò kí n kó fún mi bó ṣe máa ń fún mi yẹn.
Oh, sure.
Yes. Nítorí ẹ̀ ni mo ṣe lọ bẹ̀ get drink tí a mú lábẹ́òkúta lọ́jọ́ yẹn. So kó wá mú kó lè ṣeré fún mi dáadáa.
Oh, Ṣadé.
What?
Ó mọ̀ pé akọ̀ kìíní yẹn pọ̀, ẹ̀mí mi ò gbọ́ tí náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? O ṣáà mú lọ́jọ́ yẹn. Ẹ mú lè nínà kó fi dùn mí nínú.
Sure, má try. Bọ́ mi ní mọ́tò yẹn.
Kò sí wàhálà.
Give me a kiss.
Okay. Okay.
God, ó ṣáà ní pa mí báyìí.
Ó lè kú.
Are you sure?
Jẹ́ kí n rí ìjà yẹn.
Ṣadé, ìwọ ló wájà o.
Jẹ́ kí n rí ìjà yẹn.
All right. Wow. So.
No, now.
Eh?
Ó dẹ̀ mú dáadáa sí kò lè fi bá mi ṣeré dáadáa.
Okay.
Mú sí now. So ká wá bẹ̀rẹ̀ eré yẹn báyìí. Ní pẹrẹu ni.
Mi ò sá, mi ò sá.
Let's go there. Kí ló ṣẹlẹ̀ náà?
Eh?
What?
No, mo alright. Ṣadé bí. Ṣadé bí. Huh?
Báyọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Báyọ̀ bá mi ṣeré náà. Báyọ̀. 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 Olóṣì ó rẹnu ẹ̀ ìwọ. Ní alẹ́ yìí, Báyọ̀, ìwọ, máa fi ẹ́ ṣe àpẹẹrẹ fún àwọn ọkùnrin bíi tiẹ̀. Wo lórí burúkú, ó rí bó ṣe ń hanrun ìyá pẹ̀lẹ́, tiẹ̀ ti bá ẹ. Wà ló ṣe irú ẹ̀ mọ́. Ó ló ṣe irú ẹ̀ mọ́. Ayé ẹ̀.
Tàpó. Olórí burúkú. Orí burúkú mi lọ àti fíìmù fún. Ó ṣì lọ wèrè wèrè dànù bí òkú. Gbórí wèrè sẹ́gbẹ̀ẹ́. Lórí burúkú. Wo, èmi ni wọ́n ṣe fíìmù fún àbí? Ó sọ̀rọ̀ ẹ di actor. Ó yẹ kí n pa ẹ́ nìbò máa fi ẹ́ ṣe ẹ̀sìn ayérayé tó ní gbádùn. Wo lórí burúkú yóò lọ ṣí.
Madam, bẹ́ẹ̀ ṣe wò mí, mi ṣọmọ burúkú. Bẹ́ẹ̀ ni mi ò ṣọmọ tó ń dalé rú. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo pàdé ọkọ yìí, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ò tí níyàwó. Wọ́n promise mi ní heaven and earth. Kódà wọ́n gbé mi wá sínú ilé yìí. Nígbà tí mo wọlé, mo rí àwọn àpẹẹrẹ kan tó fi wọ̀n mí wípé wọ́n ti níyàwó. Kódà nígbà tí mo dénú kitchen, mo rí wípé settings inú kitchen yẹn kò jọ ti bachelor. Mo dẹ̀ pé wọ́n, mo sọ fún wọn. Wọ́n jẹ́ kó yé mi wípé òun àbúrò àwọn ló ra gbogbo nǹkan tó wà ńbẹ̀. Wọ́n jẹ́ kó yé mi wípé òun ò ní girlfriend débi táwọn máa níyàwó. Wípé kí n fọkàn mi balẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi lálẹ́ ọjọ́ tájọ wà nínú ilé tí kò yín wọlé wípé ti dé. Nígbà tó wá wọnú ilé padà wá bá mi, wọ́n jẹ́ kó yé mi wípé ìyàwó àwọn ti dé, wípé kì í yọ bọ́ síta, wípé tẹ́ bá ti bẹ̀rẹ̀ orin àbí tẹ́ bá ti gbàdúrà, ṣí géètì kì í máa sá lọ. Ìgbà tí mo rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó dùn mí gan, nítorí pé mo ti fi gbogbo ọkàn mi fún wọn. Mo ti gbé gbogbo ìfẹ́ mi lé wọn lórí. Eléyìí ló jẹ́ kí n pinnu wípé màá gba ẹ̀san ní ara ọkọ yín, nítorí pé wọ́n ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí. Ó dẹ̀ di dandan kójú wọn rí nǹkan tẹ́nìkan ò rí rí. Òun ló jẹ́ kí n máa send gbogbo àwọn text message tí mò ń send sí yín àti gbogbo àwọn pictures tí mò ń send, ní pé màá gbẹ̀san lára wọn. Mo fi bẹ̀rẹ̀ sí ní blackmail wọn, ni mo fi ń gbowó lọ́wọ́ wọn.
Àbúrò, àbúrò, jọ̀ọ́ má sunkún mọ́. Lóòótọ́ obìnrin ni mí, mo dẹ̀ nírú ẹ̀ láàbúrò. Ibi tó sọ̀rọ̀ dé gangan, ó yé mi. Ṣorí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò wípé ọmọ àṣà ni ẹ́. Àmọ́ ìrí tí mo rí ẹ, mo rí pé ọmọ tó jáde láti inú ilé ire, ọmọ tó ń kọ́ tó gbẹ̀kọ́ ni ẹ́. Jọ, nǹkan ẹyọ kan pé mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó jọ, kó dáríjì. Ká gbà wípé èṣù ń yá lò ní, torí kò sí ẹni tí èṣù ò lè yá lò. Ìwọ náà wò ó sìn, àwọn pictures tó ní lọ́wọ́ tó bá send online gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe ń sìn, ó lè tarnish image ọkọ mi gẹ́gẹ́ bí pastor in church.
Pásítọ̀ lọkọ yìí.
Kò sọ fún mi pé pastor lòun.
Wọ́n sọ kankan bẹ́ẹ̀ fún mi.
Ó lè jẹ́ kán dismiss ẹ ní church. Ṣọ́ra, àdúrà kan péré ni màá ṣe fún ẹ. Pé Ọlọ́run ọba á bá mi pèsè ọkọ gidi fún ẹ. Kò ní pàdé ọkọ ẹlẹ́tàn bí ọkọ tèmi. Kò ní pàdé ọkọ tó máa ṣì ẹ́ lọ́nà bí ọkọ tèmi. Sit down. Sórí ìwé mímọ́ gan sọ ní First Chronicle 16:22. Ó sọ fún wa wípé má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi, má ṣe ṣe wòlíì mi níbi. Mo fẹ́ kó fìjà fọlọ́run. Anything tó bá fẹ́, ìwọ sọ fún mi. I'm ready to pay you off.
Madam, mi ò fẹ́ nǹkan kan. Cause tẹ́ bá jẹ̀gbọ́n mi kan. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé àdúrà tẹ́ ṣe fún mi á gbà lórí mi. Wípé mi máa pàdé ọkọ tèmi, mi ò dẹ̀ ní pàdé ẹlẹ́tàn ọmọ láéláé. Thank you so much.
No. Ó ti tó, ó ti tó, má sùn jù. God. God. Irú ọkọ ni mo fẹ́ ikọ̀ lọ. How could they do this to me?
Ó ti ṣe o, bàbá ti ṣe o. Sweetheart. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ọmọ mi, guess what?
What?
Sori promotion ta ti ń dúró de látijọ́ ẹ̀. Bí wọ́n fẹ́ promote me as the senior pastor ní church wa. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ti confirm ẹ̀. Wọ́n ti confirm ẹ̀. Date of ordination la kàn dúró de báyìí. Ìyẹn nìkan báyìí ni wọ́n dúró de. Aṣọ tá a máa wọ̀ kó wá bẹ̀rẹ̀ sí lọ́mú kí gbogbo ẹ̀ máa ṣe. You know, I'm now the happiest man on earth.
Really?
Yeah.
Ẹ kú oríire o.
Inú ẹ̀ ò dùn ni.
Are you hungry? Ṣé o ṣetán àti jẹun?
Ọmọ, kí ló ṣẹlẹ̀? Oh, see good mood now.
Are you hungry?
Yeah. Yep. Ti tójọ́ mẹ́ta tí mo ti notice ẹ. Wùnmí? Wùnmí? Hey. Wùnmí, kí ni problem ẹ náà? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Jọ̀ọ́, wá ti pè mí ní kọ̀rọ̀ náà. Wá ti pè mí ní kọ̀rọ̀, wá ti sọ fún mi, má ti dọ̀bálẹ̀ fún ẹ pé ok, má bínú. Ah ah, nǹkan tó ṣe yẹn burú jáì. Nǹkan burúkú, ó fẹ́ gbóúnjẹ lẹ́nu mi, ó ti gbà. Ó tẹ̀ ti gbóúnjẹ lẹ́nu mi. Yes! Wọ́n lọ kọ petition against my promotion. Pé kó má fi mi ṣe senior pastor ní church yẹn. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tó múnú mi dùn láyé tí mo Fẹ́ mọ̀ nǹkan tó múnú mi dùn láyé jù, nǹkan tó ń dùn mí lọ́kàn jù láyé nìyẹn. Ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà tó fi sọ pé kó má fi mí ṣe senior pastor church ẹ̀ wá ló máa sọ di later? Ìdí yẹn lèmi fẹ́ mọ̀ báyìí.
Oh, you want to know?
Yes, and right now.
I'll tell you. Mo fẹ́ kó search conscience ẹ dáadáa. Ronú ara ẹ dáadáa pé kí ló ṣe tí ò bójú mu tó lè warrant èmi ìyàwó ẹ ṣe nǹkan tí mo ṣe.
Ìyẹn ni mi ò mọ̀. Yes, let me know where you going to. Come here! Where you going to? Mo ń bẹ̀rẹ̀ kan lọ́wọ́ ẹ, òun rìn kúrò lára mi. Irú rubbish wo nìyẹn?
Adébáyọ̀ Collins, leave my bag alone.
Point of correction. Pastor Adébáyọ̀ Collins.
Láyé ẹ, má pèrè ẹ pásítọ̀ bíi tèmi wà because o qualify láti jẹ́ pastor. O ti ẹ qualify láti inú chair church, talk less of stepping the floor. Now give.
Daddy wa.
Ó ti yá.
Bẹ́ẹ̀ni.
Okay.
Lest I forget, ọ̀rọ̀ Pastor Collins yìí máa ni mo ní kí n discuss pẹ̀lú yín.
Ẹ wo ọ̀rọ̀ Pastor Collins yẹn, àfi k'Ọlọ́run dáwọ́lé ọ̀rọ̀ ẹ̀ nítorí kò yé mi mọ́ báyìí. Petition tó wà lórí promotion ẹ̀ ò ní jẹ́ ká tí ì ṣe anything sí.
But ẹni tó kọ petition, ẹ pè kò gbé kọ́, kò sọ anything.
Actually lóòótọ́ ni pé àrí kò pè kò gbé call, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó send text sí wa pé tó bá tásìkò wọn á yọjú.
But for how long?
Pé ṣùgbọ́n òun ní nǹkan tó ṣe pàtàkì láti sọ nípa ìgbésí ayé pastor tí ò ní jẹ́ kí a gbọ́dọ̀ ṣe promotion yẹn.
Ọjọ́ wo nìyẹn fẹ́ ló fẹ́ yà á láti wá sọ̀rọ̀ sí?
Ah, kò yé wa o, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká ṣe sùúrù, ká má lọ gbé ìgbésẹ̀ tí ó máa wá bu wá lọ́wọ́ later, torí headquarter ń sìn wá wò pé ah, ṣé kò yẹ ká ṣe investigation ni ká tó ṣe ọ̀rọ̀ promotion, even tó bá yẹ pé àwọn ló sọ fún wa.
Ṣé mọ̀ wípé headquarter yìí náà wọ́n fún yín ní go ahead lórí ọ̀rọ̀ promotion Pastor Collins yìí? Kó má dẹ̀ já àwọn náà máa tún wá máa fà yín lọ́wọ́ sókè pé nǹkan tán ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe o.
Lóòótọ́ ni èyí tí wọ́n ṣe yẹn ń sìn, tí a bá sọ pé nítorí wọ́n ti fún wa go ahead, ká náà yára tá lọ gbé ìgbésẹ̀ tí ó yẹ ká gbé. Àwọn headquarters yìí kan náà máa sọ pé why tí àwa ṣe tẹ̀lé ọ̀rọ̀ ní Bíbélì tó ní wádìí ohun gbogbo dájúdájú kò sì di tó jẹ́ òótọ́ bẹ́ẹ̀ mọ́. Nítorí náà ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣáà máa gbàdúrà dáadáa o, ẹ gbàdúrà o, àní jẹ̀bi o. Anyway, ẹ wo.
Kò sóhun tó ṣókùnkùn níwájú Ọlọ́run, kò sóhun tó ṣókùnkùn.
Ẹ jẹ́ kí n tètè lọ bá àwọn gúdù mi.
Okay.
So, màá máa rí yín later.
All right. Ẹ kúṣẹ́. Sister Wumi, ẹ wo, ó dá mi lójú pé ó ní nǹkan tí ó ń ta yín lára. Ẹ wo, ní gbogbo ohun yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́dá, especially ẹni tó bá ti gba Jésù sáyé ẹ̀, tó yẹ kí ó ronú pé ọgbọ́n tóun ló máa fi ṣe. Bíbélì ní lean not on your own understanding. Ẹ wo, ó yé mi pé ó nídìí tí ẹ fi kọ petition yẹn. Àmọ́ á wù mí kí ẹ jẹ́ kí a mọ̀ as a church, tó bá yẹ pé ó ní ẹ̀ṣẹ̀ kan tí ọkọ yín ṣẹ̀ tí ẹ fi rò wípé kò yẹ kí a ò dé wọn, ẹ jẹ́ ká mọ̀ nípa ẹ̀. Wọ́n lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ká dẹ̀ pray so that we can move on.
Pastor, lóòótọ́ mo ní reason tí mo fi kọ lẹ́tà tí mo kọ yẹn. Àmọ́ àsìkò tí tó fún mi láti explain fún yín. At the end of the day, tí mo bá wá sọ, ẹ rí i pé fún àǹfààní ọkọ mi àti fún àǹfààní ìjọ ni mo ṣe ṣe.
Àǹfààní ọkọ yín àti fún àǹfààní ìjọ.
Mo fẹ́ kí ẹ mọ̀ wípé post tó sensitive tó dẹ̀ dangerous jù ní post Ẹni àmì òróró Ọlọ́run nínú ìjọ.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní fẹ́ ká ṣe nǹkan tá a máa fi ṣe Ọlọ́run. Pásítọ̀, ṣé rántí nǹkan tí ìwé mímọ́ sọ ní First Timothy orí 3 ẹsẹ̀ 1 dé 7 sọ?
First Timothy 3:1-7. Bẹ́ẹ̀ ni àwọn instructions wà nípa ẹni àmì òróró Ọlọ́run, irú èèyàn tó yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n màá fẹ́ kí ẹ wò pé ó tọ̀nà pé ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ọkọ yín bá ṣẹ̀ sí yín, ó ti ṣẹ̀ sọ́lọ́run ni. Tí Ọlọ́run bá dẹ̀ lè wò nínú ọlá ńlá ẹ̀ àti dáríjì ẹ̀dá as many times tí ẹ̀dá bá ti tọrọ dáríjì. Sister, tí ọkọ yín bá ṣẹ̀ yín tí ẹ bá dáríjì, ìbáṣepọ̀ yín, àdúrà tí ẹ bá ń gbà as a family, ó lè máa gbà ọ́. Nítorí náà màá fẹ́ kí ẹ wò, kí ẹ rò dáadáa, ẹ ní láti forgive ọkọ yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Lọ tó ṣe kókó, ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ẹ jókòó kí ẹ gbàdúrà dáadáa and kí ẹ listen sí nǹkan tí Ọlọ́run bá sọ fún yín nípa ẹ̀. Kí ni Ọlọ́run fẹ́ kẹ́ ṣe? Ó dá mi lójú pé ẹ ṣe nǹkan tí ó tọ̀nà tí ẹ bá listen sí Ọlọ́run, tí ẹ dẹ̀ gbà kí ẹ̀mí mímọ́ kó darí yín. Jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Orúkọ tó ju orúkọ lọ. Agbára tó ju agbára lọ.
Gẹ́gẹ́ bí mo ń sọ lọ mà, ṣé rí kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ilé mi tí mi like, èmi àti ìyàwó mi. Láti bí ọ̀sẹ̀ 2 báyìí ni ìyàwó mi ò ti fọkàn mi balẹ̀ nínú ilé. Torí pé kò ń sun yàrá mọ́. Agídí báyìí ló fi ń fún mi lóúnjẹ.
Kí ló dé?
Tí má bá a sọ̀rọ̀ báyìí agídí ni. Ìmúnú máa fi dá mi lóhùn. Akànra mọ́ mi, akànra mọ́ àwọn ọmọ ọ̀rẹ́ òye mi. Lájọ́ tó ti gbọ́ pé wọ́n ti promote mi báyìí ní church ní wàhálà ti dé. Kò yé mi, àlejò ń gbàdúrà láàárọ̀ kí promotion yẹn dé ni. Ó dẹ̀ wá dé tán, ìbínú ni, ó ń kanra kiri ni. Ìyẹn wàá dùn mí. Ó yẹ kó ti ọ̀dẹ́ ìwọ̀n ẹ̀ mọ̀ kí mo pè yín lórí fóònù tí mo sọ fún yín.
Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀.
Ẹ pé mi ò pè yín fún ordination mọ́. Ó ti lọ competition against mi ní church pé mi ò yẹ lẹ́ni tó gbọ́dọ̀ promote as the senior pastor ní church yẹn.
Kí ló ló dé?
Ìyẹn gangan ni problem tí mo ní. Mo pè é, mo bẹ̀ Wùnmí, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kò sọ kankan.
Why?
Kò sọ kankan. Ó kàn lágídí kiri inú ilé ni. Kò tí ì yá, àsìkò ọ̀rọ̀ ò tí ì yá, kíní kan. Inú yẹn wá ń bí mi gidi, ọmọ yẹn ní kí n wá sọ fún yín.
Kó máa jẹ́ pé bóyá o ti ṣe nǹkan kan.
Èmi?
Yes, o ti ṣe nǹkan kan fún ni. Ìwọ gan alára, mo fẹ́ kó wo search conscience ẹ wò, kó wò ó bóyá o ti hùwà kan tí ò dá sí.
Èmi? Ṣẹ̀wọ̀n mi? Ah, màmí ká tiẹ̀ wá ní mo ṣẹ̀ ẹ́. Ṣé bó yẹ kó pè mí lémi kan òun kọ kájò ká yanjú ẹ̀? Àmọ́ iye ọ̀rọ̀ tá a ti ṣẹra wa tá a jọ jókòó tá a dẹ̀ máa yanjú ẹ̀ tí ó sì wàhálà. Èwo ni kó wá lọ sí church kó lọ disgrace mi lọ́dọ̀ àwọn pastor wa, senior pastor, wípé mi ò yẹ lẹ́ni tó yẹ kó promote. Kó dáa.
Lọ yẹ̀yẹ́ nínú church. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Gbogbo nǹkan tó tiẹ̀ wá ṣàlàyé fún mi, ó rú mi lójú pátápátá. Ó rú mi lójú.
Kó dáa. Ṣé ẹ rí Tinubu bá dẹ̀ bí mi jù máa divorce ẹ o.
Ah, ó tí o. Nígbà tó bá divorce ẹ̀, níbo lẹ fẹ́ káwọn ọmọ yín sí?
No, ẹ̀yin wà ń bí mami.
Ẹ ẹ mo ti tọ́ ẹ, mo ti sìn ẹ́ débi tẹ́rù ò ti ní bá ẹ. Ẹ ayé ẹ báyìí ló máa fi táwọn ọmọ ẹ. Wàá sìn wọ́n débi tẹ́rù ò ti ní bá wọn. Ah, rárá o. Ẹ kò sí divorce, o gbọ́ mi. N tó bá dé, a máa sọ náà ni. Ṣó ti yẹ ń sìn? Màá lọ bá àwọn elder church yín bó ṣe sọ yìí sìn, bó ṣe ṣàlàyé fún mi, màá lọ bá wọn.
Ah, mami, ẹ má yẹ ká ti débẹ̀ torí church mi wọ́n respect mi gidi gan. In fact, ṣe náà yọ pé mi tó jẹ́ kí n mọ̀ pé ìyàwó mi ló kọ petition ẹ wá. Kò tẹ́mi rò pa máa ṣe ni mà. Ẹ mọ̀ pé ìyàwó mi máa ń gbọ́ràn sí lẹ́nu gidi. Ẹ pè, ẹ bá mi bí kí ni mo ṣe fún.
Tí mo fi deserve nǹkan tó ṣe? Nǹkan tí mo kọ́ fẹ́ mọ̀ nìyẹn kí tó mọ̀ nǹkan tí màá ṣe.
Màá bí ìwọ gan alára máì tí sọ pé ó fẹ́ divorce ẹ o gbọ́n tí mò ń sọ.
Ok ma.
Màá bí léèrè n tó ṣe tó fi wúrú wà bẹ́ẹ̀ yẹn. N tó ṣe yẹn ó lágbára o.
Ó kọjá bẹ́ẹ̀ ma.
Ó lágbára.
Ó dùn mí.
Má bàa sọ̀rọ̀.
Ọmọ mi, ojú ò ní tiẹ̀, ọkàn á balẹ̀.
Àmín sà.
Ohun tí ń lé èèyàn kúrò nílé ọkọ ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Àmín.
Ilé ò ní dàrú o. Ọmọ mi, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, ẹ̀ṣẹ̀ wo ni ọkọ ẹ ṣẹ̀ ẹ́? Kí ló ń tún ṣe fún ẹ tó fi kọ lẹ́tà láti fi against achievement ẹ?
Ẹ ò jáde. Lóòótọ́ ẹ̀yin lẹ kù fún wa gẹ́gẹ́ bí bàbá. Ṣé rí lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ gbà wípé àsìkò ọ̀rọ̀ ò tí tó. Tí àsìkò bá tó, ọ̀rọ̀ á sọra ẹ̀ sà.
Àmọ́ pé
Sà.
Mo fẹ́ kó láròjinlẹ̀ o. Ohun tó kù dẹ̀ káàtó ni o. Kí ni tí o rò wípé àwọn ẹbí ọkọ ẹ máa sọ wípé ìwọ ló ń mú ìfàsẹ́yìn bá ọkọ ẹ? Ọmọ mi, ẹ̀ṣẹ̀ tí ọkọ bá ṣe ìyàwó, ìyàwó gbọ́dọ̀ dáríjì ọkọ, ọkọ náà gbọ́dọ̀ dáríjì ra wọn. Tí ẹ bá wá dáríjì ra yín, ò mọ̀ pé ègún burúkú ni lórí ọmọ.
Ẹ lè sọ̀rọ̀ fún mi kí n má gbọ́ sí yín lẹ́nu sà. Ṣé rọ́rọ̀ yìí ó wà láàárín èmi àti Ọlọ́run. Ẹ má bínú sà.
Ọmọ mi.
Sà.
Wípé kí n má dá sí i. Àsìkò ọ̀rọ̀ tí tó.
Bẹ́ẹ̀ ni sà.
Tásìkò ọ̀rọ̀ bá tó, wàá sọ fún mi.
Bẹ́ẹ̀ ni sà. Kí lẹ máa jẹ?
Mi ò lè gba nǹkan lọ́wọ́ ẹ.
Ẹ má bínú dájú, ẹ fọlọ́run bàbá, ẹ má bínú ṣẹgbọ́n. Ṣẹgbọ́n dájú, ẹ má bínú. Mo pè mí ṣọmọ báyìí. Nǹkan tó dé náà ni.
Àsìkò ọ̀rọ̀ tí tó. Àmọ́ pé.
Sà. Kó lẹ́ lọ dáàdì.
Ah, kí ni mo tún fẹ́ sọ?
Dáàdì ẹ wọ́n dáàdì.
Actually, I must. Mo really gbádùn ẹ, baby.
Really?
Mo ń kọjá, I saw you, I was like, ah, ṣé mo lè enjoy a lady and all that. So, but it's quite commendable, your actions and all that. Mo enjoy ara mi.
Thank you.
Then part one la ṣe ń bẹ̀ yẹn. So a máa lọ sìn, a máa lọ ṣe part two. So àwa sọ fún àwọn èèyàn pé grab your copy now. I commend you.
Good. Jẹ́mílà, Jẹ́mílà, ta lélẹ́yìí, ta la darí pọ́yìn, ta lélẹ́yìí tó ṣe orí rogodo yìí? Ẹ Mr. Man, who are you?
Tájù ni.
Jẹ́mílà, ó yá.
Sọ ọ̀gbẹ́ni o ní manners ni. Ah, who is this unscrupulous element? Kí ni, who are you? Ta ni ẹ?
Ó yá, sọ fún ẹni tẹ́ ẹ jọ dúró wípé gbogbo element dé yẹn, mi mọ element rárá, kò sí tó kàn mí pẹ̀lú element. Wọ́n fẹ́ rí element, kó lọ bá àwọn tó ń tún àyànnù ṣe. Ibẹ̀ ni mo ti máa ń gbọ́rọ̀ element.
Baby, don't stress yourself, okay? Jelili, ṣó ya wèrè ni?
Jẹ́mílà, lẹ́nu ẹ̀ sí mi. Èmi Jẹ̀lílì ni, Jẹ̀lílì ọkọ̀ international driver, international taxi driver.
Mi ò ti sọ fún ẹ pé tí ò bá sówó kò sí fẹ́. And for your information, olówó ti gbàyàwó ọ̀lẹ.
Jẹ̀lílì. Orúkọ nìyẹn.
Baby.
It doesn't sound like Steven and all that.
Ṣé ọmọ tó ń pè ní Jẹ̀lílì ní alùpàá ni àbí kí ló ṣe é? Kí ló ṣe é? Wọ́n bá pẹ́ ẹ̀nà lọ́hún lé yín àbí? Tẹ́ bá ná lọ́hún lé yín, ó ní wá lọ́mọ ìyàwó tèmi fẹ́ ní iṣu lọ́kà. Jẹ́mílà tèmi, Jẹ́mílà Suisi, ó lè rí gbé lọ láyé.
And who is Jẹ́lílá? Ta ni Jẹ́lílá?
Who is Jẹ́mílà?
I don't know.
Wo bí Aláyé, aláyé, mo fẹ́ mọ orúkọ àtúnyẹ̀ ilé aláró lé mi.
Jẹ́mílà Jẹ́lílá.
Bóyá Jẹ́mílà, bíbí tó wà yẹn lẹ̀, orí ẹ̀ ò dáa, òde wà dúró tọkùnrin nígbà tó rí mi lórí dúró. Jẹ́mílà lọ́dọ̀ ṣé wà má bá bí jẹ́ o, Jẹ́mílà ó mọ̀ mi o.
Jẹ̀lílì, ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ ni, ó yà wèrè ni.
Lẹ́nu ẹ̀ sí mi, Jẹ́mílà, èmi Jẹ̀lílì ọkọ ẹ.
Football set ni. Tó bá ti ṣe tán, wàá lọ tó set sẹ́yìn. So now èmi mo ṣì ń rù lọ́wọ́.
Mr. Man, aláǹgbà tó jẹ́ adarí pọ́n gan, unexpected, oko bá ó kú dànù. Nítorí ẹ̀ ti lè mú ẹ tó jọ adarí pọ́n, oko ló pa adarí pọ́n o, oko ní máa fi pa ẹ, orí ẹ ò dáa. Wọ́n bí Mo ti ń gbúrò ẹ tipẹ́.
Mo bọ́ ṣe ń deal pẹ̀lú people like
Máa bẹ́ẹ̀ fa wàhálà wọ́kẹ̀ wọ́n wá ládùúgbò tèmi.
So please don't have anything with him. Mo ń bọ̀. Màá ṣílẹ̀kùn. I know how to deal with people like you.
Kí ló fẹ́ ṣe?
Mo ń bọ̀. You just wait for me.
Jẹ́ kí
Mo ń bọ̀. Please let me open the door so you go inside. Mo ń bọ̀. Jẹ́ kí n ṣílẹ̀kùn.
Jẹ́mílá, tó bá wọnú mọ́tò yẹn, problem máa wáyé. Olúwa, Jẹ́mílá, tó bá wọnú mọ́tò yẹn, problem máa ṣẹlẹ̀. Mo sọ fún ẹ. Jẹ́mílá, ó fẹ́ wọlé, ó fẹ́ wọlé. Tó bá wọlé, kò sí tí mi ní ṣe mí lé ní. Olúwa, Jẹ́mílá, yéé, ẹ ọmọ Jẹ́mílá yìí. Jẹ́mílá, ó yá bọ́lẹ̀.
I know how to deal with people like you. Mo mọ bí mo ṣe ń deal pẹ̀lú àwọn èèyàn bíi tiẹ̀. I'm telling you the truth.
Ó máa taṣọ mọ́lẹ̀, ó tún taṣọ mọ́lẹ̀.
Ṣé lè laṣọ? Rag.
Má yìí lọ ẹ̀wọ̀n. Ẹ
I know how to deal with people like you.
Aṣáájú ni ẹ o.
Bọ́bọ́ yìí ó ń fikú ṣeré. You know what? I know how to deal with people like you.
Kí ló wá ṣe?
Màá deal pẹ̀lú ẹ̀, mo ní ìbọn nu mọ́tò, mo ń bọ̀.
Ìbọn kẹ, ìbọn kẹ pa gílíntì. Ìwọ oníbọn kọ pa gílíntì rí. Wọ́n yìnbọn fọlúwọ́ kọ̀ọ̀rọ̀ olúgbọ́. Ìbọn wa rán èmi. Ó mẹ́mí ni. Jẹ̀lílì. Tọ́wọ́ bí ẹ Jẹ́mílá, ó yá, get down. Àlàyé jẹ́ ìyàwó mi lẹ́nu sìn. Tó bá gbé lọ, tó bá gbé lọ. Jẹ́mílá. Yé. Ah! Kí ló ṣẹlẹ̀ sí mi iná?
Ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ jọ̀ọ́ lídà, ṣe rí ọ̀rọ̀ tí ẹ gbé wá síbí báyìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká gbé wá sínú church. Ńṣe ló yẹ ká lọ sẹ́tùlẹ̀ nínú ilé wa, torí pé kí ni bọ́ bá gbé débi sìn nípa ọ̀rọ̀ Ọlọ́run lẹ máa fi sọ fún wọn. Nǹkan kan sọ nínú Bíbélì pé títọ́ máa fi lura wọn pa sínú ilé. Ẹ̀yin náà ẹ wò ó pásítọ̀, kí obìnrin kó wà kó jẹ́ pé láti dènà oore ọkọ ẹ̀ ló ń wá. Irú obìnrin wo nìyẹn?
Ẹ wò ó, ẹ tó rọ́ lọ́wọ́n ba. Tí nǹkan bá fẹ́ bàjẹ́ tá a fẹ́ kó bàjẹ́, oníbà ṣe ń ṣe o. Tí nǹkan bá dẹ̀ ti bàjẹ́ jù tá a tó fẹ́ kó tó bàjẹ́ jù bẹ́ẹ̀ lóní bá ṣe ń ṣe. Ọmọ tèmi tẹ́ ń wò yìí náà kì í ṣe bàgbèsè jẹ́ o, kì í ṣe obì tí ń so lẹ́rùn o.
Ṣé ọmọ tèmi ńkọ́? Ọmọ tèmi ò ṣọmọ kọ́.
Kò ń ba tèèyàn jẹ́ o, mo mọ̀ọ́rọ̀ ọmọ tí mo ní.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, màmá, bàbá, ṣé rí bí ẹ ṣe wà ń bí yìí, Grace lẹ ní o. Ó dẹ̀ ní reason tá a fi pè yín síbí. Kò sí ohun tó lè ṣẹlẹ̀ nínú ìjọ yìí, àwa máa yanjú ẹ̀ ń bí. A ti rí obìnrin kan àtọkùn àtọkọ ẹ̀ tẹ́ pé ọkọ ẹ̀ fẹ́ fi ṣe oògùn owó, àwa dẹ̀ yanjú ẹ̀, wọ́n dẹ̀ ń fẹ́ra wọn dì sí. So kò sí nǹkan kan tí Ọlọ́run ò lè ṣe. Ẹ jẹ́ kí a ṣe sùúrù gan o. Tí kò bá jẹ́ pé ọmọ yín tó insist wípé òun láti rí àwọn fámílì òun níjókòó kóun tó sọ ọ̀rọ̀, ẹ bá má láǹfààní láti wà níbí. Ìgbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan elder. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí ibi tí Ọlọ́run bá wà, kò sí nǹkan tí ó lè jẹ́ ìṣòro rárá rárá. Pé kinní kan ta kókó, a lè rojú tú ẹ̀, kì í ṣe níwájú Ọlọ́run. Ẹ wò, ìgbà tí a ti pe ìjókòó yìí tó dẹ̀ ti jẹ́ inú church ni, ẹ ká ti mọ̀ pé àbáyọ ti dé. Ẹ ṣáà ṣe sùúrù. Sister Wunmi, nǹkan tẹ́ ní ẹ fẹ́ fi hàn wá, a ṣetán láti wò.
Gbogbo ìjókòó ni mo kí. Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ.
Àmọ̀ pé sọ tinú ẹ, sọ gbogbo ohun tó bá wà lódò òkun ẹ. I'm here.
Àmọ́ mo fẹ́ fi nǹkan hàn gbogbo yín.
Jesus Christ.
Mo ti rí.
Mo ti rí ẹ má jẹ́ kí n tún wò ó.
That's right.
Ẹ̀dá àfikọ́ lọ́n gbàkóso.
Ọlọ́run láti gbàkóso. Ọlọ́run láti gbàkóso eléyìí. God of Abraham, God of Isaac, God of Jacob, òun nìkan ló lè gba àkóso.
Bless you, sir.
Ẹ pẹ̀lẹ́, àkúṣe Olúwa gbogbo ẹ.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ má bínú pé mo disturb yín sir.
Àánú náà tí ó bá ti pẹ́.
Ok sir. Mo sọ pé mo fẹ́ rí yín náà tipẹ́tipẹ́.
Okay.
Mo wá pé èdè tẹ wọ́n á lé kí n wá sọ fún yín. Sir, mo ti ṣe àwọn àṣemáṣe tó pọ̀ gan sir. Tó yẹ pé mo wá wò pé òkú kì í farapamọ́ fún ẹni tó máa wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fi ní kí n wá bá yín sir. Sir, nígbà tí mo wá bá yín pé mo lọ sí Abẹ́òkúta fún business trip sir. Lóòótọ́ mo lọ, ṣùgbọ́n kò ṣe lórí business kankan rárá sir. Níṣe ni ẹ mọ owó tí máa ta ṣe prayer fún jọ́ yẹn fún wa sir. Òun ni mo kó lọ sábẹ́òkúta tí mo gbé ọmọ kan lọ sábẹ́òkúta lóòótẹ́ kan tí mo wá ń trip ẹ̀ tí àwa ń jayé àkànṣe bó ṣe wà ń bẹ̀ sir.
Pastor Adébáyọ̀ Collins.
Ẹ má bínú sir.
Àbọ̀ tí irú nǹkan báyìí ò yẹ kó máa ṣẹlẹ̀ sí onígbàgbọ́ bíi tiyín.
Ẹ bẹ́ẹ̀.
Ìgbà tí èèyàn bá ti ń kúrò nínú ìlànà Kristi, gbogbo nǹkan tó wà nínú Bíbélì tí èèyàn bá ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, ìyà ń bẹ fẹ́ni tí yóò bá ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò àti nígbà gbogbo.
Òun náà mo ní kí n sọ fún yín sir.
Ẹ̀yin tó jẹ́ pé lórí pulpit ẹ máa ń preach pé ẹ yé ṣe panṣágà, ẹ yé ṣàgbèrè. Ó ṣe wá jẹ́ pé ọwọ́ yín láti wá ń bá rú ẹ̀. Ẹlẹ́gbẹ́ ọmọ lọ sí Abẹ́òkúta, ẹ gbé gbígbé yẹn jẹ́ pé ẹ lọ ṣe fàájì. Ẹ dúró ná, ẹ ṣe pé gbígbé yẹn ìgbà tẹ́ lọ, ṣé kì í ṣe pé ìbáṣepọ̀ kankan wà láàárín ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bíi pé à ń bá ẹni sùn papọ̀ níbí kan náà?
Sir, ẹ mọ̀ pé soft ni máa mú sir. Yóò kàn wá tó ń kàn béèrè fún ọtí líle kan. Mi ìwà mọ̀ bóyá ìgbà tí mo lọ gbà mí ọkọ̀ kan dà sí i. Gbà tẹ́bi mú kò dédé jí láàárọ̀ mọ́ abára mi wò, mo mọ̀ pé nǹkan ti máa ṣẹlẹ̀ sir.
Ṣé rí ìgbà tí ẹ̀mí Ọlọ́run tó wà nínú yín, ẹ listen sí dáadáa mọ́. So spirit man yín ti weak, flesh ló wá ló ń regulate life yín. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ẹ fi ìlànà Ọlọ́run lẹ̀, ẹ ń tẹ̀lé ìlànà èṣù nìyẹn. Tí ó fi di pé èèyàn fún yín ní ọtí líle mu, tẹ́ fi mọ̀ nǹkan tẹ́ ń ṣe mọ́. Pastor, pastor Ọlọ́run. Ó kù díẹ̀ káàtó. Nísìnyí báyìí ẹ ti wà nínú wàhálà bí.
Bẹ́ẹ̀ ni sir, wàhálà ti dé gidi gan sir.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lè ṣe kò rí.
Ọmọ ẹ tí wàá fẹ́ yọlé ayé lẹ́mìí mi sir.
Bẹ́ẹ̀ ṣe kò rí.
Kódà mo ti fún 1 million.
₦1 million.
Bẹ́ẹ̀ ni sir, mo ti fún 2 sir.
₦2 million.
Bẹ́ẹ̀ ni. Ṣé ló wá bá mi sì tó wá sọ pé 5 million, èmi ò dẹ̀ ní 2 million yẹn gan inú joint account àmì mo ti yọ kùn fún.
Ẹ ní 5 million.
Ah, mi ò rí sir. Nígbà tí mi rí fún náà, wá threatening life mi pé òun máa lọ sọ fún ìyàwó mi. Mi dẹ̀ fẹ́ kí ìyàwó mi mọ̀ sir.
Ọlọ́run ní ọ̀nà tó máa fi ń punish ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ni, instead kò tú àṣírí yín, á gbé àwọn wàhálà kan sí yín ní àyà tí á make yín sọ nǹkan tó yẹ kẹ́ sọ jáde lásìkò. Tí gbogbo eléyìí ò bá ṣẹlẹ̀ ńsìn, ẹ gbé mọ́ra, ẹ máa sọ̀rọ̀ ní church, ẹ máa tan ara yín àti Ọlọ́run. Àwọn èèyàn á dẹ̀ máa rí yín, wọ́n máa wò pé èèyàn Ọlọ́run ni yín. Ẹ wo pastor, ó láwọn ìgbésẹ̀ kan tí ẹ ní láti gbé.
Ok sir, máa ṣe.
Sí arábìnrin tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ àti sí ìyàwó yín. Lẹ́yìn èyí, àwa jókòó ní ilé ìjọsìn wa yìí, a wo nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ní àkọ́kọ́, ẹ ní láti lọ bá arábìnrin yìí kẹ́ ẹ bẹ̀ pé kó jọ kó má dalẹ̀ yín.
Máa bẹ̀, máa bẹ̀.
Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ kó lè gbọ́.
Máa bẹ̀.
Ẹ̀kejì tó ṣe kókó gangan bẹ̀ ni pé ẹ pe ìyàwó yín jókòó. Bó ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé parí àti bó ṣe ń ṣẹlẹ̀ ńsìn, ẹ sọ gbogbo ẹ̀ fún pátápátá. Ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá ti wá dáríjì yín, Àwa kú last step tí àwa máa take lórí yín.
Ah, sir, ìdí tí mo fi wá báyìí gangan lẹ débẹ̀ yìí o. Máa lọ bẹ̀ bẹ́ẹ̀ sọ gbọ́n tó kúrò tẹ́ ní màṣẹ máa ṣe. Ṣé rí tìyàwó mi yẹn sà? Ah, ẹ jọ, mo lè lọ sọ tí mo ṣe lábẹ́òkúta fún. Nǹkan ẹ̀ mo tún ti gbàgbé tó ẹ̀ kí n sọ fún sà. Lẹ́yìn tàbẹ́òkúta tó dùn mọ́ mi ta tún dé kò sà. Mo gbé wálé sà. Ṣé mo ń tọ̀ bí pé mo fẹ́ fẹ́? Ẹ mọ̀, mo tún gbé wá sórí bẹ́ẹ̀dì tí èmi àti ìyàwó mi ń sùn sà. Ẹ mọ̀ pé èèyàn ò ní ṣe é sọ fún ẹ tó pọ̀ ọmọ ọ̀dọ̀ gan-an wọlé wa.
No, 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 kò tí ì yé mi. Matrimonial bed tí ẹ̀yin àti ìyàwó yín sùn.
Bẹ́ẹ̀ sà.
Tọ̀dọ̀ yín gangan gangan àbí ti yàrá mi?
Irú ẹyọ kan yẹn tí èmi àti ẹ̀ ń sùn náà.
Tẹ̀dẹ̀ mọ̀ pé ẹnikẹ́ni tí ó bá níyàwó ńlé tó bá tún bóbìnrin míì lájọṣepọ̀ níta, àgbèrè ni.
Ẹ má bínú sà.
Ọlọ́run ò dẹ̀ fẹ́. Ọlọ́run ò fẹ́. Ẹ bá tún gbóbìnrin lọ sílé yín gangan gan.
Yàtọ̀ sí yẹn sà, mi ò lè gbàdúrà dáadáa mọ́. Gbogbo spiritual life mi ó ti wà reduced sà. So ẹ rántí ijọ́ tí ẹni kí n preach ní church nígbà yẹn. Ṣe ní kíní yẹn sọ fún mi pé irọ́ ló ń pa, ẹ alágbèrè ní oníṣìnà ni ẹ kíní kan. So gbogbo tí má ti fẹ́ gbàdúrà náà, ìyẹn wá ń bá mi sọ kí lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ó pẹ̀lú nǹkan náà tí mo ṣe wá báyìí sà.
Tí èèyàn bá ti fi ìlànà Ọlọ́run sílẹ̀ tó ń tẹ̀lé ìlànà èṣù, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ò ní jáde lẹ́nu ẹni náà mọ́. Tí ó bá lanu báyìí, á máa gùnfẹ́ ọ̀rọ̀ wèrè ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tẹ́yìn ń ṣe ẹ̀ mọ̀ pé kò síbi tójú Ọlọ́run ò tó. Kò síbi bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kọ̀kọ̀ ẹ̀, Ọlọ́run rí kedere báyìí ló hàn sí ojú. Ẹ wò, kò sí ọ̀nà àbáyọ mi ju pé kẹ́ kọ́kọ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ìyàwó yín, kẹ́ dẹ̀ jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún pátápátá. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tí a ti rí ẹ̀ rí. Èmi tẹ́ ń wò yìí, irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí, tó jẹ́ pé tí ìbá ṣe kí mo fi ọ̀rọ̀ tán sọ fún mi tí mo fi ṣe wà wù ni, àti pé ìgbésẹ̀ tán ní kí n gbé mo gbé. Ibi tí mo wà yìí bá má sí mbẹ̀ lẹ́yìn. Ó ti ṣẹlẹ̀ sí mi náà rí.
Ẹ pẹ̀lẹ́, kú tọ́jú.
Yes, sir.
A máa examine ẹ̀, so a run àwọn test kan. So tí result test yẹn bá jáde ló máa jẹ́ ká mọ̀ next step. Ṣó ti yé yín? But all the same, ẹ ní láti máa gba àdúrà. Ṣé mo káà kan gbìyànjú ni? Ọlọ́run ló ní dédé. But mo assure yín pé ó máa wà okay.
Àmín Jésù.
Ẹ ṣé doctor.
So ẹ̀yin lè máa lọ, kẹ́ jẹ́ kí madam dúró tì.
Ẹ wo, mo wà okay, jẹ́ kí n dúró. Mi ò ní nǹkan tí mo rí lè ṣe lénìí.
Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ni, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan-an, ẹ ṣé sir.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Daddy, I want to go. Hey.
Àwọ ọmọ, ẹ wo, ò ní kú, ò ní kú ṣùgbọ́n.
Ọlọ́run máa ṣàánú mi, kí lọmọ ìwà ń sọ báyìí torí Ọlọ́run.
Kú ò ní kú.
Ẹ́
Ò ní kú lórúkọ Jésù.
Bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, ṣe rí gbogbo agbára tí a mọ̀ láti sá. A rí nǹkan kan tó ń ṣe. Ó ti yé, a dẹ̀ ti sá gbogbo agbára ta ní. Even a tún pe àwọn specialists kó wá wò, wọn ò rí nǹkan kan. Ṣé rí ẹ sà, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí. Nǹkan tí mo fẹ́ sọ yìí ó lòdì sí ìlànà iṣẹ́ wa. Bọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ jẹ́ tèmi náà jẹ́ ni mo ṣe fẹ́ sọ. Èmi ò bá advice yín pé kẹ́ gbé ọmọ yìí lọ sí ibòmíì tí wọ́n tún ti lè. Ó yé yín nǹkan tí mò ń sọ náà. Bẹ́ẹ̀ni, because ọmọ yìí bá kàn wá ń bì, ẹ máa san owó hospital. At the end of the day kò dẹ̀ sí result. Àbí kí lẹ feel?
Ah. Eh.
Daddy Bukky. Daddy Bukky.
Mo ń gbọ́ ẹ.
Ṣé ẹ máa dákẹ́ ni pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀?
Kí ni mo fẹ́ sọ? Sọ fún mi, kí ni mo fẹ́ sọ sí nǹkan tó wà nílẹ̀ báyìí tó lọ? Ṣé mo jẹ́ dókítà ni àbí mo jẹ́ oníṣègùn òyìnbó? Ara ọmọ ìyá ń sìn, a gbé lọ hospital. Àdẹ̀dẹ́bẹ̀ dókítà wa sọ fún wa bí kò ṣe ṣe fóun, bí kò wá tẹ̀sẹ̀ lébọ̀. Kí ni tí mo wọ́n tẹ̀sẹ̀ lébọ̀ nǹkan? Mo lẹ́sẹ̀ ìtọ́ máa ń tì wọlé kiri àbí mo mọ ilé tó máa lọ àbí babaláwo tó máa lọ káàkiri gbòòrò. Mo fẹ́ gbogbo orúkọ bẹ́ẹ̀, mi ò ráyè gbogbo rubbish ẹ̀, mi mọ̀ ń pa ẹ̀, mi mọ̀ ń pa ẹ̀.
Lórí ọ̀rọ̀ ọmọ yín mà ní. Ẹ̀yin ò mọ ibì kan àbí? Ẹ mọ ibì kan. Ókè o, tẹ́yin ò bá mọ ibì kankan, èmi ti mọ̀ o.
So o ti ń tẹ̀sẹ̀ bọ́ ní káàkiri, o ti ń lọ sí ilé babaláwo.
Tí mi bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìn mo ti mọ̀. Ẹ wò, màá pẹ̀gbọ́n mi, màá pa àwọn àbúrò mi. Ṣóye yín, ṣé gbogbo àwọn àgbàlagbà, àwọn abiyamọ tó wà ládùúgbò yìí pátá ni màá lọ sọ́dọ̀ ẹ̀, màá sọ fún wọn. Ọmọ mi o, ó sì kí wọ́n dẹ̀ ní ká tẹsẹ̀ lébọ̀. Kí ló wà ń bẹ̀? Ṣèbí káwọn ọmọ mi ti yá ni, anywhere màá lọ. Fún nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, màá lọ.
Arábìnrin yìí wò, má jẹ́ kí wàhálà tó wà nílẹ̀ kó tún lọ fi kún. Tábà ló ń wá ìwòsàn lọ sílé ọ̀dọ̀ èṣù. Ìwòsàn tí ò ní péye ni, ìwòsàn tí ò ní tọ́jọ́ ni. Mi ò fẹ́ ẹ ṣọ́ra arábìnrin, mi ò fẹ́ babaláwo, mi ò fẹ́ nígbèsí ayé mi o. Mo sọ fún ẹ nìyẹn o.
Ẹ sọ̀rọ̀ mọ́ àbí? Ẹ ní sọ kankan kò lè ṣe é jẹ́ sọ fún yín. Láti ìsìn lọ, tẹ́ bá ti wá mi, tẹ́ bá rí mi, gbogbo ilé babaláwo tó wà ládùúgbò yìí àti ibi tó jìnnà síbí báyìí, òun ní kẹ́ máa wá mi lọ o. Ṣó ti yé yín sìn? Ọtí tára ọmọ mi bá tó yá lè máa tó rí mi.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ mi. Mo ti wádìí gbogbo àìsàn tó ń ṣe ọmọ yín, kò sí wàhálà kankan. Ẹbọ ńlá lẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ bá ti gbẹ́bọ, ara ẹ̀ yá ní kíá.
Bàbá, ẹ jọ̀ọ́, kí wà ní àwọn nǹkan ẹbọ o?
Ṣé kò sí nǹkan kan?
Irọ́, kò sí bàbá. Mo kàn ní ìbéèrè kan.
Ẹ béèrè.
Ẹ jọ̀ọ́, ṣé tá bá ti gbẹ́bọ ó ti tán?
Tẹ́ ẹ bá ti gbẹ́bọ, ara ẹ̀ yá kíá.
Kí wà ní?
Bàbá, ẹ jọ̀ọ́, ṣebí wọ́n ní ẹni tí ó bá mojú Ògún ní pàbínire.
Bá a ṣe bá a láyé, báwọn bàbá ṣe ń pa òwe yẹn nìyẹn.
Ìwọ ló mojú ẹbọ, ìwọ là gbẹ́bọ. Bẹ́ẹ̀ ni.
Rárá o, ìwọ ọkọ ló gbé ẹbọ yìí, torí pé ìwọ ló dẹ̀jẹ̀ sọmọdé yìí lójú. Àṣẹ tiẹ̀ ní látòdì ọ̀run, ìwọ ló dáṣẹ ọmọ náà. Bó o bá ti gbẹ́bọ, lára ọmọ náà bá yá.
Dà. Ẹ̀yin tó láyé, ẹ jẹ́ kẹ́bọ yìí gbà o. Ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ o. Yé! Ah! Ah! Yé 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 yé! Kílẹ̀ tani yé! Mo gbé yé! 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 Mo gbé ah! Yé! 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 Bàbá! Yé!
Kí ló dé?
Yé! Bàbá, Ẹ wo àwọn àjọ̀nú ni wọ́n ti fẹ́ nà mí pa.
Kí ló dé?
Wọ́n nà mí.
Wọ́n nà.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóńnà yìí.
Àwọn àjọ̀nú ni kò yé mi.
O ò ráwọn tó nà yìí.
Mi ò rí wọn, mo kàn rí ẹgbẹ́ ẹ̀kọ́ wá lọ́tún lọ́sì ní fly fly fly.
Ẹ ṣé o ṣáà ti gbẹ́bọ kalẹ̀ ṣá?
Ah, ẹbọ báwo? Ẹbọ tó yẹ kí bàbá gbogbo ìdánilá báyìí tó sún mi ní kan lẹ́yìn ọrùn, ó dojú dé ní straight.
Ẹbọ dojú délẹ̀, o ò rẹ́bọ gbé kalẹ̀ tí wọ́n fi nà ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà ti dé o.
Wàhálà dé.
Torí ẹbọ tó ò rí gbé kalẹ̀ tí wọ́n fi nà ẹ́ wálé yìí, ogun míì ti bẹ̀rẹ̀ o.
Ogun dé.
Ẹ mò ń bọ̀ náà, mò ń bọ̀. Àgòyà, àgòyà, ọmọ olúfẹ̀ ló ń pè, ọmọ olúfẹ̀ ló ń kanlẹ̀kùn, ẹ̀dá ọmọ olúfẹ̀ lóhùn. Bí ajá bá dé ìkóríta tó bá torí kodò, ajá mọ̀nà ilé olúwo ẹ̀ tó ti wá. Àgòyà, ẹ̀yin wo lẹ̀ wá ń di ọ̀rọ̀ náà?
Bàbá mi,
Èmi ni. Ẹ má bẹ̀rù. Èmi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ṣé rántí ọmọkùnrin tí mo sọ fún yín wípé ó fún mi lóyún, tó dẹ̀ fi ipá fi yọ oyún náà mọ́ mi lára? Òun nìyẹn.
Lárákùnrin
Tó jẹ́ wípé ó sọ mí sí kolobo tí mi ò fi lè gbọ́ pá, tí mi ò lè gbọ́ po mọ́ títí di bí mo ṣe wà yìí. Èmi ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀ o. So ẹ má bẹ̀rù. Nǹkan tí èmi fẹ́ kẹ́ máa ṣe nísìn ni pé ẹ ṣáà máa gbowó lọ́wọ́ ẹ̀. Bàbá mi, gbogbo ọ̀nà tí ẹ bá lè fi gba owó lọ́wọ́ ẹ̀ ni kẹ́ fi máa gba owó lọ́wọ́ ẹ̀.
Ó dáa, mo ti gbọ́, ẹ máa lọ. Ẹ máa lọ, mo ti gbọ́.
Bá mi, ẹ̀yin náà ti ń jẹun ọmọ nìyẹn o. Àjẹkálẹ̀ dẹ̀ ni fún yín.
Ẹ ṣeun o.
Ẹ máa jẹun lọ.
Mi ò rí kankan. Wàhálà wà o.
Ogun dé.
Wàhálà gidi wà o. Wọ́n ti bínú o. Sórí gbogbo ara tí wọ́n nà ẹ́ yìí, àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe ètùtù ẹgbà tí wọ́n nà ẹ́ ká tó padà bẹ̀rẹ̀ sí ní gbé ẹbọ tọmọ o. Bẹ́ẹ̀ ni, eléyìí tó wà lẹ́yìn ọ̀rọ̀ olówó dé ni o.
Ètùtù wo la máa ṣe ń sìn?
Owó ni.
Àjọ̀nú olówó. Àjọ̀nú olówó.
Kì í sọ̀rọ̀ pé à ń gbé ẹbọ, owó ni.
Ṣé wọ́n máa gbówó wá fún mi ni àbí máa gbówó fún kò yé mi?
Ìwà kó wá sọ́dọ̀ tèmi, èmi á sì kó lọ fún wọn ni. Bẹ́ẹ̀ ni.
Bí èlò ni?
Ìwọ fọkànbalẹ̀, 500,000 ni.
500,000 naira.
500,000 ṣáńgílítì, ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ìdì márùn-ún òun ni.
Ìyẹn pọ̀.
Kíni? O mọ bí wọ́n ti nà ọ́ ni.
Ṣáà lè negotiate.
Oríkèé márùn-ún wọ́n ti nà ẹ́, wọ́n nà ẹ́ ń bí, wọ́n nà ẹ́ ń bí ó di méjì. Ẹ̀ta, ẹ̀rin, àrún. Oríkèé márùn-ún ni wọ́n ti lù ọ́. Eré ló pé ni. Bá a bá sì ṣe ètùtù márààrún kó pé o ò lè bọ́nú ẹ̀, wàhálà ni. Ṣé òkè ni wọ́n nà? Àfàìmọ̀ kan máa nà sàlẹ̀ o.
Máa wá wá ṣùgbọ́n ẹjọ́ ṣé mo lè transfer?
Àwọn olówó transfer owó sí àbí kí ló pè? Ṣé owó lè bá fẹ́fẹ́ kan rìn ni? Àlọ́ kò wá lódìdí báyìí tuntun tuntun yanranyanran agánrán tó ń rún kínní inú ilé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kówó jáde, òun ni wọ́n kó lọ fún wọn. Bẹ́ẹ̀ ni, kówó wá o. Bí wọ́n bá ti kówó wá, èmi mọ̀ bẹ́ẹ̀ mi ò ṣe kówó lọ́dọ̀ tiwọn. Ṣé orí ibi tó ń wò yìí tẹ́mi ti rí wọn, èmi ò wọ ọbẹ̀ lọ. Bẹ́ẹ̀ mi bá ti wọ ọbẹ̀ lọ, èmi ò lọ rèé pàdé wọn lágbede méjì ayé àtọ̀run. Tí n bá ti kó fún wọn tí tutù bá ti parí, á padà bọ̀ wá bẹ̀rẹ̀ lórí tọmọ tiẹ̀. Ló bá tán.
Mo gbọ́. Èyí ṣara.
Tanu.
Ìyàwó mi ni mò ń rántí. Bàbá kò yé mi mọ́ o. Ọmọ tí a fi wọn pa lára, tí a ti náwó lé lórí, tá a ti ń ṣe gbogbo ètùtù, tá a ti ṣe everything tọ́tọ́ náà lé lórí, ara ẹ̀ ò tí yá, ó sì wà ń bẹ̀ náà ni.
Ara ọmọ ò tí ì lè yá.
Kí ló dé tára ẹ̀ ò tí ní yá?
Wọ́n sì ń béèrè ètùtù sí náà ni, wọ́n sì ń béèrè owó ètùtù sí ni.
Àwọn àjọ ń tẹ́ pé ní jọ́kínà náà ẹ sọ fún mi pé ọ̀nà mi níbi márùn-ún, bó ṣe lọ mí níbi márùn-ún yẹn pé èmi máa san ọgọ́rùn-ún ọgọ́rùn-ún lọ́nà márùn-ún, ó jẹ́ 500K. Mo fún yín nìyẹn. Ẹ tún wá sọ pé wọ́n fẹ́ gbà sí pé 800K lọ́ba tún gbà, wọ́n tún gba 800K. Ẹ wá sọ fún mi pé wọ́n fẹ́ gbowó sí mi lówó fẹ́ fún ọmọ.
Wò ó, bá a bá ti dá wọn lóhùn lélẹ̀, ọmọ ò ní dìde o. Owó tí ẹ̀kọ́ ni wọ́n wá ń béèrè.
Kí ni?
Mọ́tò ni wọ́n ń béèrè o.
Àwọn àjọ ní fẹ́ gba mọ́tò.
Káàbọ̀ gìnì.
Inú mọ́tò wo?
Àwọn tó ṣèdí báyìí.
Camry.
Tí wọ́n tà ní 1.6 million. Ká àwọn káà tó ṣèdí bẹ́ẹ̀ báyìí.
Wọ́n tún mọ iye tó jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn àjọ ní yẹn wọ́n smart gan àbí?
Ọlọ́run làwọn fẹ́ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn torí pé kí wọ́n má bàa gba ẹsẹ̀ lọ́wọ́ tiẹ̀.
Ẹsẹ̀ tèmi.
Pé táwọn bá ti ń fi mọ́tò ìṣẹ̀ṣẹ̀ rìn, wọn ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ tiẹ̀. Ìwọ ó lè máa rẹ́sẹ̀ rìn káàkiri, ó máa ṣiṣẹ́ owó lóòrèkóòrè, ó sì máa kó wá fún wọn. Tára ọmọ ó fi yá.
Ẹjọ́ ṣe lè bá mi jíṣẹ́ kan fáwọn àjọ ní yẹn.
Ẹ tó bá rán mi iṣẹ́ bó ṣe rán mi tẹ́lẹ̀, ń ó jíṣẹ́ fún wọn.
Ẹ sọ fún wọn pé ayé lálá àti ṣọ̀pọ̀nà ló máa pa wọn. Bẹ́ẹ̀ ni, àbí ṣe bí aṣáà lè ran ọmọ náà rán sí náà.
Àwọn àǹjọ̀nù.
Bẹ́ẹ̀ ni, ṣèbí àjọ̀nù làwọn, àwọn alágbára yẹn náà máa pa wọn ni.
Àwọn wo?
Borí wọn ò pè, wọ́n já wèrè.
Mọ́mọ́ kàbùkù.
Ṣé mọ ẹ mọ káàdì mọ́tò tẹ̀ ń sọ yẹn, ṣé mọ nǹkan tó ń pè? Big for nothing. Big for nothing ni. Ìkọ́ tí orúkọ yín fit gangan nìyẹn bí mo ṣe ń wò yín yẹn, big for nothing. Ṣé mo tún mọ Yorùbá? Àgbá òfìfo ẹ̀kan tóbi lásán ni, kò sí nǹkan kan lára yín.
Èmi.
Ẹ kọ́ṣẹ́ mọṣẹ́, ẹ sá kúrò níbi iṣẹ́ ni.
Èmi.
Bí àwọn àbá yín dẹ̀ ló fi lé yín lọ́wọ́, wọn ò fi lé yín lọ́wọ́ dáadáa. Wọ́n fi àwọn kinní kan pamọ́, ẹ wá ń lu agbárí.
Má fẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò, má pọ̀ ọmọ ọlọ́mọ dànù.
Borí wọn ò pè.
Èmi tí mò ń bá ẹ wo mọ́.
Wọ́n já wèrè.
N ò lọ́pọlọ mo kàn tóbi lásán. Àǹjọ̀nù ń béèrè owó lọ́wọ́ ẹ, èmi ń gba owó lọ́wọ́ ẹ, mò ń bẹ́ẹ̀ kó fáwọn àǹjọ̀nù. Ó lé mi ò lọ́pọlọ. Bí n kò bá tún lọ́pọlọ ńkọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọkàn àbùkù.
Ẹ kàn àbùkù.
Èmi.
Ẹ kàn àbùkù.
Àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí.
Bàbá, àánú tí inú ń ṣe mí.
Òun nàka sí mi.
Mò ń na ìka méjèèjì sí yín, àánú yín ṣe mí.
Àánú ẹ̀ ń ṣe mí.
Àánú yín ṣe mí.
Àánú tiẹ̀ náà ń ṣe mí.
Àṣẹ nínú ọ̀wọ̀ ẹ̀yin náà ti ń di bẹ́ẹ̀. Di nẹ́ẹ̀sì báyìí ẹ̀ṣẹ̀ kan ni lórí imú. Lórí ayé wa Ẹ̀ṣẹ̀ mi.
Mo lè mú un báyìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ tèmi.
Bẹ́ẹ̀ ni, kó o lè mọ̀ pé àwọn àjọ̀nú lágbára.
Ó máa kàn dà yẹn pé mo ṣe kàtó lágbàlagbà Máa lọ gbé ọmọ mi, mò ń jọ nìyẹn.
Ó ṣe kà. Tí n bá fẹ́ kó o gbé ni.
Ẹ try mi. Ẹ stop mi mo ṣe ń lọ yẹn.
Ọwọ́ kọ́ ni n ó fi mú ẹ.
Kí ni?
Àwọn àjọ̀nú ni ó mú àfi tó bá gbé mọ́tò wá.
Ẹ jẹ́ káwọn àjọ̀nú máa wọ̀.
Ó dà kò burú. Má gbìyànjú ẹ o.
Mo ń lọ nìyẹn.
Má gbìyànjú ẹ o. Ó ti kó ara Èkó gbọ́n. Àmì tó sin gbẹ́rẹ́ pàkọ́. Ó mà lágbára o. Ìwọ náà ti jánu. Ẹ̀yìn tó hùwà wò ìwà tó hù ló jèrè ẹ̀. Ẹni tó bá yí ẹ̀jẹ̀ nìwọ náà ń jìyà ẹ̀. Bóyá bí Olódùmarè ní kó sanwó ọmọgọ̀dé náà nù. Lọ́ọ̀rẹ́ gbọ́mọ rẹ kó máa lọ. Ó kàn jẹ́ pé kó tó dé lára ọmọ ìyá.
Daddy Bukky, ṣé a kàn máa gbọ́mọ yìí wá sílé ń sìn tá máa máa wò lójú báyìí? Ẹ lọ gbọ́mọ kúrò lọ́dọ̀ babaláwo tán ti ń tọ́jú ẹ̀. Ó kẹ́ ẹ gbé wá sílé ń sìn. Ṣáfẹ́ máa tẹ́po sí lẹ́nu ni àbá fẹ́ máa tómi sí lẹ́nu?
Gbọ́rọ̀ gbọ́rọ̀ tó sọ jáde lẹ́nu ẹ̀, wọ́n ń tọ́ epo, wọ́n ń tọ́ omi. Bí babaláwo ṣé bàtú ti bẹ̀rẹ̀ sí tójú bọlé káàkiri, òun ló ti bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ jáde lẹ́nu. Ṣé wọ́n máa ń tọ́ nǹkan síyàn lẹ́nu àwọn máa ń fún yàn ní nǹkan lẹ́nu? Language àwọn babaláwo people ló ń sọ yẹn. Mo sọ fún ẹ láti bẹ̀rẹ̀, mo ní èmi ò gbé ọmọ lọ sọ́dọ̀ babaláwo. Nǹkan tí wọ́n bá gbà lọ́wọ́ èṣù, tí èṣù bá fún yàn ní pákà pé gbà ó, pákà tó fi ń páàkì ilẹ̀ nínú lélẹ́lẹ́ PSP tó máa fi ń kólẹ̀ ńlá ẹ̀, òun náà máa fi gbà lọ́wọ́ yàn. Òun ló ṣẹlẹ̀ yìí náà. Babaláwo tí ó sọ pé òun tọ́jú ọmọ, ó ní àwọn orúmọlẹ̀ fẹ́ gba mọ́tò, ó tún sọ irú mọ́tò náà àti iye náà, ó ní 1.6 mọ́tò tó ń fẹ́ gbà, kémi fún òun ní 1.6. Wọ́n rò pé babaláwo tí wọ́n máa gbá mi nìyẹn. Tí ó bá yẹ kí wọ́n mo ro tí pé àgbàlagbà ni mo lára, ó yẹ kí n gbá lójú ni, n gbá lójú kó náà sick.
A ti gbọ́mọ wá lẹ́sìn ẹ́, kí làwọn fẹ́ ṣe ìsàbá kan máa wọ ọmọ lójú ni.
Anyway, èmi ti gbọ́ wọn tèmi wá lẹ́sìn o. Mo dẹ̀ ti ronú pé màá gbé lọ sí church. Any church má ti rí àlọ́ gbàdúrà ń bẹ̀, Ọlọ́run máa gbàdúrà wa. Kò sí nǹkan tó tóbi tí Ọlọ́run ò lè ṣe. Tèmi nìyẹn.
Ìgbà wo là ń lọ?
Ọlọ́run máa gbọ́.
Àmín.
Lẹ́yìn kí wọ́n lọ múra náà, máa múra pé o múra pé o fẹ́ máa ṣe akọlọ síbi kankan.
Bàbá, ẹ̀mí Ọlọ́run ní ṣàlàáfíà lòún bá yín.
Àlàáfíà kọ́ ni àwà tábà wà lálàáfíà ni wá síbi ọmọ ìyá rẹ̀ ò yá.
Málẹ́kà.
Wàsádọ̀ ní èjìjí buraka.
Ẹ̀mí Ọlọ́run ní bẹ́ẹ̀ ti bá ẹsẹ̀ wọ bí ara ọmọ yín ti yá.
Àmín.
Ǹjẹ́ ẹ̀yin ní ìgbàgbọ́?
Mo nígbàgbọ́.
Málẹ́kà.
Sàdọ́nà fàdà likara.
Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé ẹ ti ṣe ọmọ obìnrin kan.
Ẹ̀sọ̀nà dẹ́rì kàmá sẹ́dínà jìrábì.
Ẹ dẹ̀ ní láti tọrọ àforíjì lọ́dọ̀ ọmọbìnrin yìí. Málẹ́kà.
Àṣẹdọ́nà àṣẹdọ́nà èjìrábì.
Ẹ̀mí Ọlọ́run ní tí ẹ bá ti ṣe eléyìí, ara ọmọ òun bá yá.
Wàṣẹ́dínà èjìjìrábì.
Málẹ́kà.
Wàṣẹ́dọ́nà èjìjìrá.
Ó lè máa tún tọrọ fún àforíjì lọ́dọ̀ ìyàwó yín.
Wàṣẹ́dínà èjìjìráwù.
Òkè bàbá, ẹ̀mí Ọlọ́run ní tí ẹ bá ti tọrọ àforíjì lọ́dọ̀ ìyàwó yín, inú Ọlọ́run bá yọ sí yín, ara ọmọ ìbáyá. Málẹ́kà máa wí.
Wàlíàmọ́ sẹ́dínà èjìjìrá.
Ẹ̀hẹ́n.
Wàṣẹ́dọ́nà wàṣẹ́dọ́nà èjìrá wúrà kàǹkàbí.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ ní ìpèsà? Málẹ́kà.
Wàlíkà mọ̀ra bìjìrì wá.
Ok, bàbá, ẹ̀mí Ọlọ́run ní ẹ ní ìpè.
Wàlíkà mọ̀ sẹ́dínà èjìjì rẹ̀ wá.
Ṣùgbọ́n ó lè má jẹ́ àwa láṣọ funfun báyìí. Ṣùgbọ́n ẹ ní ìpè, ẹ dá Ọlọ́run tó pè yín yìí lóhùn. Tẹ́ bá dá lóhùn, ire ọ̀tún, ire òsì, ire iwájú, á lè tó yín lọ́wọ́. Mọ́lẹ́kà.
Wàlíà mọ́ tùdíjìrì wà.
Máa wí o.
Èjìjì wá ń kára bínú jìra èjì wo.
Ó dáa, bàbá, ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ ni ẹ̀mí ń sọ fún yín o. Ẹ gbé ìgbésẹ̀ tọ́lọ́run ní kẹ́ ẹ gbé o. Àlàáfíà fún yín o. Èlìtúmí, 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 kí Ọlọ́run kó tù ọ́ lára.
Uncle, hey, àìká sọ, ẹ kọjọ́ mẹ́ta, àti ṣàlàáfíà lẹ́wà, are you looking good? Ṣé mo yín nì? Ah, fine boy, how are you? How are you, darling?
I'm really so happy to see you guys today. I want sorry, excuse ọkọ mi, sorry for 2 minutes.
Kò sí problem. Sweetheart, ẹ yẹ ká máa lọ sínú ilé, tẹ́ bá ṣe tán kẹ́ bá wa nínú ilé.
Bàbá yín nílé.
Ẹ ṣeun.
Ok, mo ń bọ̀.
Fine boy. Mo ń kí ẹ mi. So, ìyàwó àti ọmọ ẹ ló ń wọlé lọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi àtàwọn àtọmọ mi ni.
So, ìwọ ní mind láti ní ìyàwó àti ọmọ kó máa live happily lẹ́yìn tó bá ilé ayé ti tèmi jẹ́ tán.
Bó ṣe náwó ẹ̀, ìyàwó mi lè má pariwo, ó lè gbọ́nu lé, má dalérú jọ.
Bẹ́ẹ̀ ṣe sàn. Tó bá sọ wípé kí n má pariwo, I swear with my life, má pariwo, gbogbo tó wà nígbà jẹ́ máa gbóhùn mi.
Ó dáa, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ lọ, má bínú.
Ìwọ ṣé jọ mi fẹ́ sàn kọ́kọ́ fún ẹ, ó ti gbàgbé pé mo lóyún fún ẹ, tí mo lóyún fún ẹ nígbà yẹn tó sọ wípé kémi ò kí n lọ yọ oyún, tí mo sọ pé mi ò lè yọ oyún, tó wá mọ̀ mọ̀ tó fi oògùn sínú drink fún mi tóyún yẹn bàjẹ́. Ṣé mo pé wọ́n sọ fún mi pé mi ò lè bímọ mọ́, wípé womb mi ti bàjẹ́?
Má wọlé, Ọlọ́run á ṣe.
Ìwọ lórí burúkú ara ẹ, ó wá ń kó ìyàwó àti ọmọ, òun lọ kiri títì, inú ẹ̀ ń dùn. I saw with my bó ṣe dá òkúta sínú ọ̀rọ̀ ayé mi, bẹ́ẹ̀ lọ Ọlọ́run ṣe máa da òkúta sí ọ̀rọ̀ ayé ẹ̀. Ọlọ́run máa fìyà jẹ o, torí ìyà ló fi jẹ mí. Ọlọ́run máa fìyà jẹ mo tẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ara ẹ̀ máa kọ̀ àgbàyà òṣì, oníṣekúṣe òṣì. Ó parẹ́ fún mi, ó sọ wípé òun ò níyàwó làṣọ níyàwó lé, ó ti bímọ. Ọlọ́run máa da fún ẹ. Ó wà lára ẹ̀.
Jọ torí Ọlọ́run ló bá mo fi bẹ̀ ẹ́, ṣàánú mi. Wo, gbogbo nǹkan ti dàrú pátápátá. Ara ọmọ mi yóò yá. Ṣàánú mi torí Ọlọ́run. Nǹkan tí mo ṣe mọ̀ pé kò tọ̀nà. Kò dẹ̀ yẹ kó jẹ́ ìsìn tó wá jẹ́ pé mo ní wàhálà ló yẹ kí wọ́n á bẹ̀ ẹ́ fún dáríjì. Nǹkan tí n bá ti má ṣe láti bẹ̀rẹ̀ ni, jọ̀ọ́ ṣàánú mi. Iṣẹ́ èṣù ni, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́.
But dúró náà, how many times mo ti sọ fún yín pé mi ti dáríjì ẹ́? Mo ti gbọ́, mi dẹ̀ ti gbà.
Ẹ o sọ pé o ti dáríjì mi, o ti gbọ́, o ti gbà, ṣùgbọ́n ara ọmọ yìí ò tí ì yá. Kò tí ì wá látọkàn ẹ nìyẹn. Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kó wá látọkàn ẹ.
Mo ti dáríjì ẹ́. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé à ń ṣe Ọlọ́run, ó ń dáríjì yàn. So mélòó mélòó èmi tí o máa máa bẹ̀ tí mi wà ní dáríjì ẹ́. Ṣorí nǹkan tí ó ṣẹlẹ̀ sí èmi, èmi ti gba kádàrá. Mo ti rò pé bóyá bí Ọlọ́run ṣe kọ kádàrá ti tèmi nìyẹn. Tí ó bá dẹ̀ wù Ọlọ́run nínú àánú ẹ̀, tó bá yọ̀ǹda ọmọ fún mi, I know I will be fine.
Ọlọ́run á ṣe.
But mo ti dáríjì ẹ́. Ṣorí ọmọ ẹ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ó máa lálàáfíà.
Àmín.
Ṣorí gbogbo nǹkan tí ó dàrú ní ọ̀nà ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló máa ní àtúntò.
Àmín, àmín, àmín.
I've forgiven you long time ago. Mo ti dáríjì ẹ́.
Ṣe ara ọmọ mi máa yá báyìí sí?
Tó bá jẹ́ pé èyí tí ó wá látọwọ́ mi, because mi ò lè parọ́ fún ẹ. Kò sẹ́ni tí irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi tó máa ṣẹlẹ̀ sí tí kò ní wúrú wà tí mo wù yìí. Ó dàbí ìgbà tó yẹ pé ayé fẹ́ parẹ́ fún mi ni. Hearing that kind of news, but kí ni mo máa ṣe? Tó bá jẹ́ pé èyí tí èmi ṣe ni,
Nípa ti àìsàn tí mo fi sí ara ọmọ ẹ̀.
Ọ̀tọ̀ tiẹ̀ náà nìkan ló ti wá. Tó gbogbo rẹ̀ yé sọ́ọ̀sì mọ̀ pé Ọlọ́run máa ṣe.
Gbogbo ẹ̀ pátápátá ni mo ti yọ kúrò. Mo ti dáríjì ẹ́. And everything, I assure you, everything will be fine for you.
Àmín.
And kí wọn náà jọ kó máa rántí mi nínú àdúrà. Kọ́lọ́run jọ kó ro nínú ọlá ńlá ẹ̀, kó bójú àánú wò mí. Even if it is just one, kó ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Bọ́lọ́run ṣe ṣe fáwọn kan tó jẹ́ pé wọn ò ní womb. Ilé ọmọ wọn ti yọ, ṣùgbọ́n Ọlọ́run ṣe pèsè ọmọ fún wọn lọ́nà àrà. Kò sí ohun tó Ọlọ́run ò lè ṣe. Wọ́n máa gbàdúrà fún ẹ. Jọ̀ọ́ ṣe, ó ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
No, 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 kò sí wàhálà today is fine.
Dúpẹ́, mo dúpẹ́, o ṣé, o ṣé, o ṣé.
Ẹ sà, yàtọ̀ díẹ̀ wà nínú nǹkan tó ṣẹlẹ̀ sí yín àti tèmi sà. Ṣé rí tọ̀dọ̀ yín yẹn gba ẹ ti mọ̀ lọ. Ẹ ó wà easier fún yín láti tọrọ dáríjì lọ́dọ̀ ìyàwó yín. Ẹ ẹ̀ tí wàá di pastor láti, ṣùgbọ́n èmi sà, mo ti preach lórí pulpit, ẹ dẹ̀ mọ ojú tí ńlá ni láàárín ìjọ. Ẹ mọ̀ tí mi wàá rò sà, bóyá kò sí wọn tẹ́ wàá sọ tí mi ní ṣe sà. Àwẹ̀ bóyá 7 days, 21 days, 40 days, even 100 days, mo ready sà. Kí ká má sọ ti bí yẹn fún ìyàwó mi, ká sọ tàbẹ́kúta nìkan.
Èyí tí ní lójú yẹn gangan gan ni mo fẹ́ kó ṣẹlẹ̀ sí yín gẹ́gẹ́ bí pásítọ̀ Ọlọ́run tí ò yẹ kẹ́ ṣe nǹkan tẹ́ ṣe tẹ́lẹ̀ náà. Ìgbà tẹ́yìn ń ṣe yín ò mọ̀ pé tán bá lọ rí mi ń kọ́ pé èmi pásítọ̀ ṣe lọ síbi tó ju Abẹ́òkúta lọ. Ẹ̀yin ò rò pé ẹnìkan ti lè wá sí church wa rí tó rí yín tẹ́ ń preach. Àwọn á ní church yẹn wọn ò mọ̀ Ọlọ́run pé èṣù náà sì ni. Nítorí náà, ohun tí mo ní ẹ ṣe yẹn, ẹ kọ́kọ́ lọ ṣe náà. Torí tí ẹ sì máa ṣe ní church ojú yẹn lọ. Àwọn àwẹ̀ tẹ́ ń sọ yẹn lásán kì í ṣàwẹ̀ kékeré lẹ́ máa gbà. Ó di dandan kí o lọ bá ìyàwó ẹ kó sọ òpè fún látòkè délẹ̀, kó dáríjì ẹ látọkàn ẹ. Tí ò bá dáríjì ẹ, àmọ́ kọ́ ló máa fìyà jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Ọmọ mi, Ìfẹ́ Dọ́lápọ̀ Collins, má bínú sí mi. Mo fi Ọlọ́run bá bẹ̀. Mo fi ọ̀làjọ́ tí a kọ́kọ́ pàdé, mo fi bẹ̀. Mo fi ijọ́ tí a wà lórí altar tí wọ́n so wá pọ̀ bẹ̀. Mo dẹ̀ fi ọlá àwọn ọmọ méjèèjì, mo fi bẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, dáríjì mi. Lóòótọ́, mi ò yẹ lẹ́ni tí ó yẹ kó dáríjì. Ṣùgbọ́n tó bá dáríjì mi, mi ní rí ìyọ́nú Ọlọ́run ọba. Jọ̀ọ́, please, nítorí Ọlọ́run, dáríjì mi. I promise you it won't happen again, please. Ẹ jọ̀ọ́, please.
Adébáyọ̀.
Èmi ti dáríjì ẹ́. Wá, Ọlọ́run ọba ló ní gbogbo ìdáríjì lọ́wọ́. Ìwé mímọ́ sọ wípé kí a dàbí Ọlọ́run. Nítorí Ọlọ́run tá à ń wí yìí, ó ń lọ́ra láti bínú, ó sì pọ̀ ní àánú. Èmi dáríjì ẹ́ o. Lóòótọ́ nǹkan tó ṣe fún mi ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Níwọ̀n ìgbà tèmi ò bá dáríjì ẹ́, tí n bá kúnlẹ̀ tí n bá gbàdúrà, ṣé Ọlọ́run á gbóhùn àdúrà mi ni? Pastor Adebayo Collins, the storm is over. Mo kàn gbàládùra wípé kí èṣù má tún ya ìlú mọ́. Ṣé orí ara wa yìí, tẹ́ǹpù Ọlọ́run ni. Ó yẹ ká máa lò ó bí Ọlọ́run ṣe fẹ́ ká lò ó ni. Ìwọ tó tún wá jẹ́ pásítọ̀, ó yẹ kó níbẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run sọ wípé flee from temptation. Lóòótọ́ temptation máa ń wáyé o. Àmọ́ èèyàn láti ṣọ́ra ẹ̀, èèyàn láti sáré. Èṣù ò kí ń dúró. Ẹ̀yin àmì òróró Ọlọ́run ni èṣù ń fẹ́ máa yá lò láti lè gbéṣẹ́ tiẹ̀ yọ. Jọ ọkọ mi.
Pastor Adebayo Collins, the storm is over. The storm is over.
Thank you very much. Ó ṣe gan ìyàwó mi. I love you so much. Ọlọ́run ọba, dáríjì mi kí n lè rí ìjọba ọ̀run wọ̀.